Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Fètò tó mọ́gbọ́n wá, orin ìgbàlódé rẹpẹtẹ, tàtijọ́ ò gbẹ́yìn o. Àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé ẹ máa gbọ́ o. Màmá ilé ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, òun lèmi gbọ́ làwa ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́. Ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. A ní ìjìnlẹ̀ rédíò yìí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul, Turkey náà fi kalẹ̀ sí. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní. Òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́gbọ́n wá. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi. Òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀. Òun ṣá la fẹ́ máa gbọ́. Àní ìjìnlẹ̀ rédíò. Òun ṣá la fẹ́ máa gbọ́. Mr Black ló sọ wípé. Òun ṣá la fẹ́ máa gbọ́.
Bọ́jọ́ bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Mo kí Gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa, mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò, mo kí onílé, mo kí àlejò, mo kí ọkùnrin, mo kí obìnrin, níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lórí mẹ́rin àgbáńlá ayé pátá. Mo kí wọn délé alára, mo kí wọn délé ajérò, mo kí wọn délé ọwọ́ àrùngún àga, mo kí wọn dé fẹ́ òye níbi tí ojúmọ́ orí ti ń mú wá sílé ayé lálẹ́ tòní. Mo ní báwo ni ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀? Ṣé gbogbo ẹ̀ dùn? Ṣé ó ń dùn re? Elédùà á máa fún wa ṣe, àwọn alálẹ̀ àti wà lẹ́yìn. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí lónìí. Mo dé sórí ètò lónìí, ìgbà àkọ́kọ́ lélẹ̀ tá a máa ṣe live program lórí YouTube channel. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa pé sí orí ìkànnì yìí lẹ́ni, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa ṣá ètò yìí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ bá wa gbà bí ó bá ṣe rí lálẹ́ ètò, nítorí ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí a wá sí orí platform yìí láti ṣe program. Mo mọ̀ wípé Elédùwà fún wa ṣe lónìí. It can only get better pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Tí ó bá ṣe ń rí lọ́dọ̀ tí ń bẹ̀, ẹ jẹ́ kí a máa mọ̀ lọ́dọ̀ yìí o. Àìṣeun púpọ̀. A mọ̀ pé lónìí a lè má pọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a nígbàgbọ́ pé ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ bá ti ń gbọ́ nílé, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní orí platform wa lórí Facebook, lórí péèjì wa, tẹ́ ẹ bá ti débẹ̀, tẹ́ ẹ bá ti rí àtẹ̀jíṣẹ́ tí a tẹ̀ síbẹ̀, ẹ máa máa ṣe kíni, ẹ máa máa wá sí orí ìkànnì Ìjìnlẹ̀ FM. Bẹ́ẹ̀ ṣe ń wá báyìí, ẹ máa bá wa share rẹ̀, kí ẹ sọ fún àwọn ènìyàn wípé a ti ń test ẹ o. Àwọn kan á ní ká máa fi iná kọ́ra nítorí ọ̀run àpáàdì. Èmi ọmọ yín, èmi àbúrò yín, èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, apèdègbà yìí gbogbo ilẹ̀ Turkey, Ìjìnlẹ̀ Marcus, mo ti dé sórí YouTube bíbá lálẹ́ tòní. Ẹ ṣeun púpọ̀. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ náà ni etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ó ń ṣọmọ lókùú, bẹ́ẹ̀ ni wọn ò ní sin pẹ̀lú òbí ẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ẹnjìníà wa, ẹ jẹ́ ká gbọ́ orin ilẹ̀ Odùduwà ká tó tẹ̀síwájú. Ẹ ṣeun púpọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ padà lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì yìí, gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa nílé. Orin ilẹ̀ adúláwọ̀ ni èmi àti ẹ̀yin báyìí ní ògo ilẹ̀ adúláwọ̀ kò ní yí padà o. Bá a ṣe ń ṣe ètò wa, bá a ṣe ń ṣe lórí Facebook exactly bẹ́ẹ̀ náà ni ẹ tún máa máa rí lórí YouTube. Ṣùgbọ́n ó lè ṣeé ṣe kí ó jẹ́ wípé ètò náà kò ní fi bẹ́ẹ̀ dán mọ́rán lọ títí bí ó ṣe wà lórí Facebook nítorí system tá à ń lò. Ṣùgbọ́n ẹ bá wa gbà bẹ́ẹ̀, ẹ bá wa gbà bẹ́ẹ̀ ní èèyàn wa. Ẹ máa bá wa share rẹ̀ bí ẹ ṣe ń share ní àtẹ̀tẹ̀yìn wá. Bó bá ṣe ń rí lójú ọlọ́dọ̀ tí ń bẹ̀ lójú òpó, ẹ jẹ́ ká máa mọ̀. Ìjẹ́ ṣé ó ń lọ gerege, ṣé ó ń dún garaga, ṣé ó ń já garaga lọ́dọ̀ tí ń bẹ̀? Ẹ jẹ́ kí a máa mọ̀. Ẹ̀yin tí ẹ wà lórí rédíò lónìí, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni. Ẹ̀yin torí àwọn tí wọ́n wà lórí rédíò, wọn ò lè ṣe kó má máa sí ní orí rédíò. Ẹ̀yin tí ẹ dẹ̀ ń wò wá káàkiri lójú agbágbé ayélujára, ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Ilẹ̀ Odùduwà yìí, a máa débẹ̀ o, dandan báyìí ní ta ìdán ilé koko ní ta gbé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ọ̀tá ilẹ̀ Odùduwà, gbogbo àwọn ọ̀bàyéjẹ́ agbẹ̀yìnbẹ́ bọ́ ilẹ̀ Odùduwà, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba alálẹ̀ á fi ojú wọn léde kedere láìpẹ́ láìjìnà pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Bó jẹ́ ọmọdé ni, bó jẹ́ àgbàlagbà ni, bó ṣe ọkùnrin ni, bó ṣe obìnrin ni, bó jẹ́ ọba láyé àti ìjòyè lóní ilẹ̀ Odùduwà yìí, àní débẹ̀. Bó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni àbí ẹnikẹ́ni, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, Ògúnlákàyé ọ̀ṣìnmalẹ̀ onílé kọ̀ǹgùn kọ̀ǹgùn ọ̀nà ọ̀run olómi nílé fẹ̀jẹ̀wẹ̀ ọ̀làṣọ́nlé fìmọ̀ bóra, á fi ojú onítọ̀hún, á fi àṣebi hàn. Wọ́n ní ìṣẹ́ ní pẹ̀rú èpè pẹ̀rú èpè nípolè ilẹ̀ dídà ní pa ọ̀rẹ́ alájọbí nípa ayé kan tàbí ọba kan tí ó bá ń dani.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá ń yọ̀lẹ̀ dà, nǹkan burúkú a máa yọrù wọn ṣe. Bó ṣe máa jẹ́ nìyẹn. Àti lọ àti bọ̀ báyìí kì í jẹ́ràn ọ̀jẹ̀ ó gbádùn láṣẹ Ọlọ́run Ọba. Irú onítọ̀hún ò ní gbádùn. Koríko ojú omi ò kí ń nísinmi. Ọ̀tá ilẹ̀ Yorùbá ò ní nísinmi pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àti ọ̀tá ilé àti ọ̀tá òde, àti ọmọdé àti àgbàlagbà, bó ṣe máa jẹ́ fún wọn nìyẹn, àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ilẹ̀ Yorùbá. Ẹ̀yin èèyàn wa, kí ló ń tá a fẹ́ gbéyẹ̀wò lónìí? Ọ̀rọ̀ wa lè má pọ̀ lónìí, ṣùgbọ́n ẹ máa bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá wa share rẹ̀. Àwọn 25 péré la sì rí lójú agbágbé. Kí ló dé? Àwọn tí wọ́n wà lórí Facebook ń kọ́? Níbo ni wọ́n wà lónìí? Àmọ́ pé púpọ̀ nu wọn kò tí ì gbọ́, wọn ò tí ì gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tí ì mọ̀ bí a ṣe ń operate YouTube. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti lọ sórí YouTube wa, ẹ̀yin ẹ ṣáà type orúkọ Ìjìnlẹ̀ Rédíò, ó máa ti gbé jáde ńbẹ̀, máa ti rí live. Ẹ click ẹ, ó máa open ẹ̀ fún yín. Ẹ lè subscribe, kẹ́ ẹ tún tẹ bell tó wà níwájú subscription yẹn, so that anytime tá a bá ti wà lórí program báyìí, tá a bá ti wà ní live, a ti fún yín ní notification pé Ìjìnlẹ̀ Rédíò wọ́n ti wà ní ojú agbágbé. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa tí ẹ wà lójú agbágbé. Ká lo àǹfààní yìí láti kí nígbà táwọn èèyàn ò tí ì pọ̀ ní ojú agbágbé. Sulaiman Yusuf Amakinyẹ, káàbọ̀ sórí ètò. Alfa Àgbà Comedy House, ẹ ṣeun púpọ̀, Akínyẹ káàbọ̀. Oòdùà ti dé, ẹ ṣeun púpọ̀. Salaudeen Jelil Ọláwálé, Akínyìn bàbá. Akínyẹmí Peter Akínyìn, ẹ ṣeun púpọ̀. Ruth Eniola, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun ìyá wa. Bàbá wa Kíyẹmí Peter, akínyìn o. Bàbá wa Salaudeen Jelil, akínyìn. Nejo Adeola, akínyìn. Adeleke Ganiat, akínyìn o. Ìyá wa Beatrice Fẹ́mi Davis, akínyìn, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun o. Ìyá wa Ruth Eniola, ẹ ṣeun. Odúsọ̀yà Bello akínyìn. Bọ́lá, ìyá wa, akínyìn, ẹ ṣeun púpọ̀, ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ̀yin èèyàn wa. Ọ̀rọ̀ ilẹ̀ Odùduwà yìí, ó gbọ́dọ̀ ká gbogbo wa lára, ẹ torí pé wọ́n ní tá a bá fi fiṣu síná, ó yẹ ká máa wá ọ̀bẹ káàkiri níbikíbi tí a bá wà. Tí ọ̀nà kan bá dí, ọ̀nà kan á là. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe gan ni o. God bless you, God bless you, God bless you. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ti ń react sí notifications tí a fi sí ojú agbágbé wa lórí Facebook. About 543 people, about 545 people ló ti react sí notification tí a fi síbẹ̀. Ẹ bẹ́ẹ̀ ṣe react sí notification yẹn, ẹ jọ̀wọ́, ẹ máa bọ̀ lórí YouTube wa lónìí kí a jọ pé sí orí YouTube. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin èèyàn wa. Tí a bá ti rí báyìí, a ti mọ̀ wípé iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ, òwò ti dé, ọmọ aláṣẹ là. Ẹ má jẹ́ kí a give up, kí ìdákọ̀ró wa kó yẹ̀, gẹ́gẹ́ bí àwọn bàbá wa bí wọ́n ṣe máa ń sọ. Ní ìgbà míì, àwọn ọ̀dàlẹ̀ á máa wà láàrin àwọn olóòótọ́ èèyàn. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, á máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, tó bá ti ń wáyé bẹ́ẹ̀, ẹ jẹ́ kí ọkàn wa kó tún máa le sí i, ká mú gbogbo ní gírígírí, ká má ṣe wẹ̀yìn wò, nítorí kò sí ẹni tó fi ọwọ́ lóhun ìtùlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba ọ̀run. A gbọ́dọ̀ bojú ẹ̀yìn níbi tá a bá dé yìí. Àìtẹsẹ̀ bọ́dọ̀ kí a pariwo òtútù. Ibi tí a ti fẹ́ bẹ̀rẹ̀ lónìí, ẹja mú báyìí, ká bẹ̀rẹ̀ báyìí láti ọ̀dọ̀ àwọn ọba wa. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọba wa. Mò ń bọ̀ o. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọba wa. Láyé àtijọ́, nígbà ayé àwọn bàbá wa, àwọn ọba wa ò kí ń fi orí adé kán fi dọ̀bálẹ̀ àbí kán yẹ̀yẹ́ orí adé. Wọ́n ní tọba làṣẹ, ọba lónílẹ̀, ọba ló balẹ̀ ohun gbogbo. Kí ló wá délẹ̀ Yorùbá lónìí tó fi jẹ́ wípé ọba wa ò wá láṣẹ mọ́? Mo rí àtẹ̀jáde kan lórí agbágbé lónìí níbi tí wọ́n sọ wípé Buhari ó lọ bá àwọn ọba ilẹ̀ Haúsá, àwọn emir, ó lọ bá wọn ṣe ìpàdé àti àwọn àgbààgbà ilẹ̀ Haúsá. Wọn ò sọ wípé wọ́n lọ bá Buhari ní Aso Rock, tó bá tiẹ̀ jẹ́ pé Buhari ṣì wà láyé, nítorí pé gbogbo wa la gbàgbọ́ pé Buhari ò sí láyé mọ́. Gbogbo wa la nígbàgbọ́ pé Buhari ò sí láyé. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni Buhari ṣì wà láyé, wọ́n ní Buhari lọ bá àwọn ọba Fúlàní, ó lọ bá wọn ṣe ìpàdé. Ṣùgbọ́n àwọn ọba tiwa ló wá ń gbéra wọn yí ẹrẹ̀, tó ń gbéra wọn yílẹ̀, tí Ọọ̀ni of Ifẹ̀ wá ń dagbádá bọlẹ̀ hẹ́rẹ́jẹ́ hẹ́rẹ́jẹ́, tó ń lọ sí Aso Rock, tó lọ gba insult bọ̀ wálé.
Ilẹ̀ Yorùbá leléyìí. Kábíyèsí Ọ̀nìrìnsà, èmi ò tó sọ̀rọ̀ sí yín, bẹ́ẹ̀ ni mi ò tó gbà yín níyànjú, ṣùgbọ́n wọ́n ní àìtẹ́yìn kálá dẹ́yìn dọwọ́ bò ó, tá a bá tẹ́yìn ká ẹ̀dá kò ní dọwọ́ bẹ̀yìn. Kábíyèsí míbórí adéláporí yín, ìkọlà gbòógì lára àwọn ọba ilẹ̀ Yorùbá ni òun lẹ jẹ́. Kábíyèsí, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ojú yín ò tó ni àbí tí yín ò gbọ́? Ìbéèrè ńlá tí mo fẹ́ kẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́ kábíyèsí Ọ̀nìrìṣà lẹ́ni lélẹ́yìí, torí ohun tí mo gbọ́ nígbà tí Ọ̀nìrìṣà lọ sí Àbújá tó padà wálé, ó jẹ́ ohun tí ó bomi tútù sí mi lọ́kàn. Ó jẹ́ ohun tó jẹ́ pé mo jókòó, mo rò wò lẹ́ẹ̀kejì wípé ǹjẹ́ ṣé àwọn ọba yìí máa ń ronú ṣá? Lóòótọ́ ẹni rọ́bà fi lọ́ba ń pa lóòótọ́, ṣùgbọ́n àwa níbẹ̀rù òkùnkùn kórí ó sá wọnú, níbẹ̀rù òkùnkùn kí orí kí ó sá wọnú. Ẹ jẹ́ ká gbé ìpè àkọ́kọ́ lórí ètò yìí lónìí. Àìmọ̀ bóyá wọ́n ti dórí Facebook, wọn ò rí wa ń bẹ̀. Ẹ ká lè sọ fún pa àti wà lórí YouTube. Hello sir. Ẹ káalẹ́ sir. Ẹ sir. Ẹ ṣeun sir. Ṣé ti wà lórí YouTube wa sir? Àmín sir. Ṣé ti wà lórí YouTube wa sir?
Ó dà pé tí padà lẹ́tì máa tún padà sí mo kọ́ ní kí náà ni.
Ok sir, ẹ ṣe
Mo ti wà ń bẹ̀bẹ̀ tó drop, so mo ti tó padà síbẹ̀ sí service ní ọ̀dọ́ àgbà. Àkọ́kọ́ lọ tó ilé ṣe sọ́ọ̀bù ó ní.
Látijọ́ wo sir? Ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni sir àbí mi?
Ẹ̀yẹ nígbà.
Hello sir.
Alẹ́ àná mo ṣe gbọ́ sir.
Látọjọ́ wo nìyẹn? Ó ti pẹ́, ilẹ̀ ti ta sí.
Hello?
Ilẹ̀ ti ta sí, kì í ṣe wọ́n ṣẹ̀ṣẹ̀ jò láti ọjọ́ kìíní kan ni, àtọjọ́ Sunday mọ́júmọ́ Monday kan ni wọ́n jó ni, àbí ìgbà wo ni wọ́n jó? Kò ń ṣe àná. Wọ́n ṣẹ̀ṣẹ̀ jó.
Gbọ́ mẹ́tí wà ń gbọ́.
Ah, network yẹn ò dáa, network yẹn ò dáa.
Lórí ìfọ́ náà ni yóò gbẹ̀sán díẹ̀.
A gbọ́dọ̀ fi wọ́n lẹ̀kán gbẹ̀san tiwọn, a gbọ́dọ̀ dájọ́ fún wọn ni, ṣùgbọ́n ẹ̀yàn ń sọ̀rọ̀ orí afẹ́fẹ́. Ẹ ṣé gan sir, God bless you sir. Ojú òpó yẹn ò ṣẹnu re. Ẹ jẹ́ á fi bàbá wa lẹ̀ kí wọ́n máa lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí ká sọ òótọ́ ọ̀rọ̀, ká bára wa sòótọ́ ọ̀rọ̀ o, ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kí ló wá dé tó fi wá jẹ́ pàṣípò àwọn ọba yìí ẹnu wọn ò gbọ̀rọ̀ mọ́? Ṣé torí owó tíjọba ń fún wọn ni? Kí ní tílé Ifẹ̀ kó wá da agbádá bolẹ̀, kó lòun lọ sàbújá, ó lọ bá Buhari ńbẹ̀. Mi ìmọ̀ bóyá òkú Buhari ló lọ bá níbẹ̀, kí Buhari wá sọ fún wípé lọ sọ fún àwọn ènìyàn kan tọwọ́ ọmọ wọn bọṣọ. Ṣé ojú ń dun àwọn ọba wa nígbà tí wọ́n ń pa àwọn ọmọ wa kiri? Ẹ jọ̀wọ́, ẹ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ wọn. Ṣé tí wọ́n ń fọ́ ńgbà tí wọ́n pa àwọn èèyàn wa kiri, tí wọ́n lè dìde kán sọ̀rọ̀ sókè? Wọ́n tún wá rẹni tó tún wá dìde, kàkà kan gbárùkù tí nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kò lè ṣẹlẹ̀ nílẹ̀ Fúlàní láéláé. Tí wọ́n bá sọ pé á náà lẹ máa gbọ́ lẹ́nu gbogbo wọn. Kí ló wá dé tó fi wá jẹ́ lọ́dọ̀ tiwa lẹ ti wá ń ta àwọn ọmọ yín fún àwọn aráàta, wọ́n ń pa àwọn tẹ̀yìn ń jọba lé lórí? Kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀, ẹ wò ó, ẹ má jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn kan ṣe sí í lára o, kábíyèsí, nítorí pé ìkan gbòógì lára àwọn ọba ilẹ̀ Yorùbá òun la mọ̀ yín sí. A dẹ̀ nígbàgbọ́ pé Ilé Ifẹ̀ nílẹ̀ Yorùbá ti ṣàn wá. Kí ló wá dé tẹ́ ẹ wá ń forí adé yílẹ̀, tẹ́ ẹ ń forí adé tọrọ bárà kiri? Eléyìí ò tọ́, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ báyìí tí rí átíkù yìí, a máa nà sórí agbágbá lálẹ́ tòní so that everybody á lè rí i. Ẹ wọ́n ní "Don't take laws into your hands." Ọ̀ọ́ni ọjí Sunday Igboho òun lélẹ́yìí. Mo ti sọ, mo ní bá a ṣe ń ṣe lórí Facebook, bẹ́ẹ̀ náà la ṣe máa máa ṣe lórí YouTube, kò ní yí padà. Bẹ́ẹ̀ ni, kò ní yí padà. Ẹ̀hẹ́n, ẹ ṣeun púpọ̀, engineer, God bless you. Nǹkan tí Ọ̀nìrìṣà tó sọ leléyìí, ṣé Ọ̀nìrìṣà àbí Ọ̀nìrìṣà? Nǹkan tó sọ leléyìí, ó ní "Don't take laws into your hands," Ọ̀ọ́ni ọjí Sunday Igboho. Eléyìí tó túmọ̀ sí wípé ṣé Ọ̀ọ́ni ti lọ sí Àbújá, ó ti lọ gba Ghana must go, ó ti gba cheque àbí? Ṣùgbọ́n ẹ má gbàgbé o, gbogbo ọba láyé àti ìjòyè, gbogbo màjẹ̀sílẹ̀ ọ̀dẹ̀, gbogbo àwọn bọ̀rọ̀kìnní láwùjọ, gbogbo àwọn lágbára ìlú àti gbogbo àwọn ọmọ ìlú pátá tó bá ní nǹkan tí wọ́n ṣe fún alẹ́ Yorùbá yìí pé n tó yẹ kí.
Kí wọ́n fi kàn ṣe fún wa lélẹ́yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, kò ní ọmọ kan báyìí, bó ti wù lọ́wọ́ ọmọ kò ní í sin. Ìbáà jẹ́ ọba, ìbáà jẹ́ ìjòyè, ìbáà jẹ́ ọmọdé àti àgbàlagbà, ẹnikẹ́ni nílẹ̀ Yorùbá tó ní àní gba ìtúsílẹ̀ wa nílẹ̀ Yorùbá nínú nǹkan táwọn Fúlàní ń fojú wa ríye, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá dojúkọ onítọ̀hún. Ẹ má sọ pé orí adé ni kẹ́ ẹ máa forí adé tẹlẹ̀, kẹ́ ẹ máa fi orí kẹ́ ẹ máa fi tẹlẹ̀. Wọ́n ní ohun tó yẹ ni ló yẹ ní, okùn ọrùn òyẹ́dìyẹ. Ibi tó yẹ ká ti bá ọgbọ́n tá a bá kàn ń bẹ̀, in fact, ojú a máa ti ní kábíyèsí. Èyí tẹ́ ẹ ṣe yòókù díẹ̀ káàtó. Ẹni tó ń jà fúnlẹ̀ bàbá tiẹ̀ lásìkò tiẹ̀ tó yẹ kí wọ́n sọ pé, "Ah ah, lásìkò tèmi, ọba tó jẹ táyé rójú, orúkọ rẹ̀ ò ní parẹ́. Èyí tó wá jẹ tá a wá dàdí kalẹ̀, èyí tó jẹ tábúlẹ́tì gò, orúkọ rẹ̀ ò ní parẹ́." Kábíyèsí, ìwọ náà ló tún wá lọ ń di tó wá ń di agbádá bolẹ̀ tó ń lọ sàbújá. Èyí kúkúrú tí ò bá tẹ ẹ̀gbọ́n yìí gogoro ńkọ́? Ṣé kò yẹ kóun náà ó gbọ́n? Wọ́n ní ọkùnrin wọnú ẹ̀ṣù, ọkùnrin wọnú ẹ̀ṣù, bójú ò bá tí ó yẹ kára ohùn. Kábíyèsí, tójú ò bá tiẹ̀ tì yín pé nǹkan tẹ̀ ń ṣe yìí wípé ẹ tiẹ̀ ní conscience, ó tẹ̀ yẹ kẹ́ tiẹ̀ jókòó kẹ́pẹ́ àrò àti ọ̀dọ̀fin yín pé ní táwọn ará bí yìí ń ṣe fún àwọn èèyàn mi ò tọ́. Kẹ́ ẹ pé àrò àti ọ̀dọ̀fin yín, kẹ́ ẹ sọ pé nǹkan táwọn ará bí yìí ṣe fún àwọn èèyàn mi ò tọ́. Ẹ tiẹ̀ ó ní ká tó gégi nígbó yẹ ká fọ̀rọ̀ ro rẹ ní kábíyèsí. Ha, ṣó wá dìgbà táwọn aráàlú bá dìde, tó bá ṣí orò, tó bá ṣígun, tó bá lé yín kúrò lórí àpèrè? Ẹ má gbàgbé o, agbára tó sì wà ńlẹ̀ Yorùbá lọ́jọ́ sí kì í ṣe wípé bóyá ó ti kúrò ń bẹ̀ o. Àdàbà yín tó ń pògèdè tẹ́yẹlé ń ṣe bí nǹpọ̀ òun ò gbọ́ yìí, ẹyẹlé mà gbọ́, títìrí ló ń tiri o. Táwọn aráàlú bá dojú padà, tó bá yí ojú padà sí yín, ikú tó ń bọ̀ níwájú, tó ń bọ̀ níwájú yìí tí gbogbo ọmọ Yorùbá rí, pàápàá jùlọ àwọn tó wà lókè òkun tí wọ́n rí tí wọ́n fi ń pariwo dẹ̀dẹ̀dẹ̀ yìí, orí tí ikú ń rọ̀ lórí yín dẹ̀dẹ̀dẹ̀ o. Ikú ń rọ̀ lórí yín. Àwọn Fúlàní wọlé, wọn ń kógun wọlé, gbogbo èèyàn ló ń pariwo, ọmọdé ń pariwo, àgbàlagbà ń pariwo. Síbẹ̀síbẹ̀ ẹlẹ́ẹ̀fojú yín rí nítorí pé wọn ò tí ì pa àwọn ọmọ yín, àbí? Kábíyèsí Èwí tilẹ̀ Adó, nígbà táwọn èèyàn wa lọ bá kábíyèsí, ẹ̀yin tẹ́ni ká lọ máa bá wọn kábíyèsí, ká máa bẹ̀ wọ́n lára ẹ̀lẹ́rìí yìí o, lára tá à ń sọ leléyìí tẹ́yìn rí yìí, tẹ́ ń fojú ara yín rí, tẹ́ tún fetí ara yín gbọ́. Ṣùgbọ́n tó bá yẹ pé a kàn déédéé lọ bá wọn, àrùn delegation, delegate lọ bá wọn, wà wá débẹ̀ tó ń wá sọ nǹkan báyìí, tá a bá dé tá a bá sọ, ẹ máa ní kò rí bẹ́ẹ̀. Àrùn àwọn delegate tó lọ sọ́dọ̀ Ìwí tìlú Adó, Èwí ìlú Adó, ńgbà tí àwọn èèyàn sọ fún pé kábíyèsí, ìyẹn táwọn Fúlàní yìí ṣe fáwọn èèyàn wa ò tọ́, afẹ́jà kágbálẹ̀ wa, kílẹ̀ rí sí baba? Oníṣọ́ ti pọ̀ ọmọ yín, àbọ̀ ti pàyàwó yín, àbọ̀ ti pẹ̀bí yín. Sọ̀rọ̀ tó yẹ kó jáde lẹ́nu kábíyèsí leléyìí. Ẹ wá wo eléyìí tó wá jáde látẹnu Ọọ̀ni tilé Ifẹ̀, tó tún wá jẹ́ ọ̀dọ́, tó yẹ kó pa kítí mọ́lẹ̀, kó parapọ̀, kó dúró ti ọ̀dọ́ lẹ́yìn gbágbágbá. Nílùú òyìnbó níbi tá a wà yìí, kò sígbàkigbà tó wuni tá a lè rìnrìn àjò. Bílẹ̀ ṣe ṣú tó lé ní lálẹ́ yìí, aago 12 ti kọjá, èèyàn lè jáde, obìnrin lè jáde kó rìn lọ bí wá bíi mẹ́ẹ̀lì 3, 4, kó tún padà wálé, kò sẹ́ni tó máa harass ẹ̀. Ṣùgbọ́n nílùú tiwa lásìkò tá a wà yìí báyìí, níbi tílẹ̀ ṣúdẹ̀ yìí, èèyàn tó bá fẹ́ lọ bí òpó wáyà mẹ́ta mẹ́rin, kó máa fúnra ni, kó máa fura ní nǹkan táwọn ará, kódà bó jẹ́ àárín ìgboro gan, kó máa fura, kó máa wájú, kó máa wẹ̀yìn wò. Lọ́jọ́ kìíní àná, nígbà tá a wà níléèwé, iléèwé tiwa sínú ìgboro ibi tí mo ti lọ secondary school sínú abúlé ibi tá a máa ń lọ, 40 kilometres ni. Tá a bá ti jáde school láago 3:30 ńgbà náà, ẹ sì rántí, tá a máa parí school, tá a máa jáde school láago 3:30, a sì máa fi ẹsẹ̀ rìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà òru la máa ń wọnú abúlé, la máa ń dénú abúlé lóko lọ́jọ́ Friday. A dẹ̀ gbọ́dọ̀ lọ sí school láàárọ̀, a máa jáde nírọ̀lẹ́. Tá a bá jáde nírọ̀lẹ́, ilé mi sí school ó tó ìbá 3 kilometres sí school. A máa kọ́kọ́ lọ sílé lọ gbé àwọn àpò tá a fẹ́ gbé lọ sóko. Lẹ́yìn tá a bá délé tán, a máa múra, a jẹun, a tún wá kẹ́sẹ̀ sọ́nà. Ọ̀nà school dẹ̀ ní ọ̀nà oko mi wá, a tún wá padà síbẹ̀, a lọ sọ́nà oko. Kò sí pé ẹ̀rù ń bà wá, kò sínú fàyàfu. Èmi gangan ti dárìn láàrin ọ̀gànjọ́ láti ìgboro. Mo kúrò nígboro, mo rìn ìrìn 40 kilometres, mo dẹ̀ kúrò nílé lára 6 o'clock, mo dé abúlé nìkan bíi 12 o'clock lóru, lẹ́mi nìkan ṣoṣo nínú igbó. Ṣùgbọ́n lónìí, ó wá di wípé ẹnikẹ́ni ò lè rìnrìn àjò lóru mọ́. Ìgbà tí mo sì rántí gbà kan rí Nàìjíríà, èmi ò kí ń gbí, mi ò ń like máa rìnrìn ọ̀sán. Ṣùgbọ́n lónìí, tá aago 6 bá ti lù, ẹ máa gbọ́ táwọn driver máa sọ pé mi ò lọ mọ́.
Kódà ká aago 4 lù, wọ́n á ní àwọn ò lọ mọ́, àwọn òrìnrìn àjò mọ́. Nílùú tiwa yìí, kábíyèsí, ẹ̀dẹ̀ rí lásìkò tiyín, ẹ̀dẹ̀ tí wọ́n dagbádá bolẹ̀, ẹ lọ sí Àbújá, ẹ lọ bá òkú Buhari, bóyá ghost ẹ lẹ lọ bá tẹ lọ ṣe meeting pẹ̀lú ẹ, ẹ wá dé tó tọrọ ti fún yín l'envelope àbí? Ṣùgbọ́n gbogbo alágbára, gbogbo ọlọ́ba, gbogbo ìjòyè tó bá gba owó tó sì ń ta ọmọ ilẹ̀ Yorùbá, ah, onítọ̀hún wá gúnyán láyé, wá lọ gbọbẹ̀ lọ́rùn láìpẹ́ láì jìnnà o. Kábíyèsí, èyí tẹ́ ẹ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Ẹ wọ́n ní tọmọdé bá ṣojú mísímísí ẹkún bíi kó gbéni mì, tágbà bá bíi kó panijẹ, bá pẹ̀lágbà bá sì pé ǹgbẹ́jú òrò jẹ̀ bíi kó gbéni mì, kó gbéni mì, tó bá jẹ̀bi ẹjọ́, ẹjọ́ là á dá fún un. Wọ́n ní ẹjọ́ yìí kò jẹ́, kì í jẹ́ tẹni ká má mọ̀ dá. Kábíyèsí, ó kò kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá. Lóòótọ́ lẹ sọ pé òkú òkú wọ́n ká wàá ruru, ṣùgbọ́n òkú eléyìí tó tí ò tá a fẹ́ wàá ruru, tó sì yẹ pé lójoojúmọ́ wọ́n á pa àwọn ìyàwó wa, wọ́n á bá àwọn ìyàwó wa sùn. Mo ní fídíò bàbá Olúfàlàyé ń bì, ẹ jẹ́ n tiẹ̀ wò kí n gbé e jáde. Ah ah, kábíyèsí, èyí tẹ́ ẹ ṣe yìí, mo sọ̀rì gan láti sọ o, ó kù díẹ̀ káàtó. Ẹ kọ́kọ́ bá wa gbélé kúrò lójú kinní náà, ẹ ká wò yẹn, ká wá jáde. Ẹ òmìnira la fẹ́, ẹ bá wa gbé e síbẹ̀ kí ó máa kọrin fún wa.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ
Orí ẹ̀ ó rò pé gbogbo nǹkan tí mo bá yín fa ẹ̀rù mo bá yín ṣeré.
Yorùbá
Ọmọ yẹn tẹ́tẹ́ rántí mi tẹ́ ń pè àtàwọn ọ̀gá rẹ̀ tẹ́ ń pè mí tẹ́ ń pè mí stop ẹ̀ tẹ́tẹ́.
Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lẹ́kọ̀ọ́ olórin ẹ̀sìn orí àǹdé mọ̀túndé omi balẹ̀ á nípa o. Èyí nítumọ̀ òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ni tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà
Orí ẹ̀ ó burú. Ó rò pé gbogbo nǹkan tí mo bá yín fa ẹ̀rù mo bá yín ṣeré.
Fẹ́ máa tẹ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ tá ó jẹ́. Àìṣerú ẹ máa sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé,
Orí ẹ̀ ó burú. Ó rò pé gbogbo nǹkan tí mo bá yín fa ẹ̀rù mo bá yín ṣeré.
Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Lórí Yorùbá nation, ọ̀pọ̀ ìyapa ẹnu. Àwọn kan ní ká lọ, àwọn kan ní ká má ì lọ. Àwọn tó ní ká lọ, kí ni wọ́n rò, kí ni wọ́n rí? Wọ́n lóhun ló pé wá tí a ò fi ní jẹ wá mọ́. Àwọn tó ní ká má lọ, èrò tiwọn ni pé tọ́ bá kún ata bá lọ, ò ṣe ta ni ó so lórí. Láàrin àwọn Yorùbá ṣe yẹn ò tún ní dogun. Èrò tèmi nẹ́kọ̀ọ́ orí adé akọrin. Tọ́ bá pín wa tá bá lọ, tá bá lè fìmọ̀ ṣọ̀kan, òun ló máa pé wá jù. Tá ò bá fìmọ̀ ṣọ̀kan, ó máa fìyà jẹ wá gan o. Ó máa fìyà jẹ wá gan. Tá ò bá dẹ̀ tún wá lọ, tá ò tún fìmọ̀ ṣọ̀kan, bàbá parí ìyá ní Yorùbá ẹja lórí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé, délẹ̀ ìlérí.
At first, they will come
Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí.
Were there.
Àwọn tó jà fáwa Yorùbá ẹ kú.
We were tolerant.
Ẹ ṣeun púpọ̀.
They drink water.
Wọ́n ní tí a bá tiẹ̀ ń parọ́, tá a bá tiẹ̀ ń parọ́, ṣé bàbá yìí náà tún fẹ́ parọ́? Torí Ọlọ́run Ọba, ẹ̀yin kábíyèsí wa, a béèrè lọ́wọ́ yín, ẹ jẹ́ farabalẹ̀ ká gbọ́n tí bàbá Olúfàlàyé ní sọ fún gbogbo wa lónìí látàrí àwọn experience bàbá yìí n tó ṣẹlẹ̀ sí bàbá ẹ̀ tí gbogbo á sì mọ̀, tí kì í ṣe wípé bóyá àhesọ ọ̀rọ̀. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀ sáwọn ọba wa? Ṣé ẹ dúró ná, ṣé ojú àwọn ọba wa fọ́ ni àbí tí wọ́n di? Mi ò sorry láti sọ o, mi ò sorry láti sọ rárá, torí pé tó bá jẹ́ wípé wọ́n ronú Wípé n tó ń ṣẹlẹ̀ yìí kò máa dáa. Wọ́n lóhun tí ò dáa kò lórúkọ méjì, kò dáa náà ni, kò lórúkọ méjì, kò dáa náà ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá jẹ́ wípé kò dáa lóòótọ́, ó yẹ káwọn kábíyèsí lè wò ó. Tó bá yẹ pé ó dáa lójú wọn lóòótọ́, ǹjẹ́ ó yẹ kó wò pé tó bá jẹ́ ọmọ mi làwọn ará bí yìí ń pa ńkọ́? Tó bá jẹ́ ọmọ mi làwọn ará bí yìí ń pa ńkọ́? Àbí tó bá jẹ́ ìyàwó mi ni wọ́n ń bá lájọṣepọ̀, wọ́n á dẹ ọkọ mọ́gi, wọ́n á máa báyàwó sùn lójú ọkọ, wọ́n á máa bá ọmọ sùn lójú bàbá ẹ̀, wọ́n á máa bá ọkọ sùn lójú ìyàwó. Abomination. Wọ́n ti wá balẹ̀ wa jẹ́ débi wípé àwa láṣẹ ńlẹ̀ wa mọ́. Wọ́n ti wá ṣetán láti gba gbogbo ilẹ̀ wa. Àwọn ọba wa dẹ̀ wá káwọ́ gbéra, wọ́n káwọ́ sínú, wọ́n lójú wọn ò fi ríran, wọn létí wọn ò fi gbọ́ràn. Tá a bá tún wá sọ̀rọ̀ sí àwọn èèyàn aláà sọ̀rọ̀ sí wọn aláà bu yín. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀, nǹkan tí ẹ ṣe yìí, mi ò lè báyẹ̀ láéláé, is completely wrong. Mi ò sọ́rì láti sọ. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá Olúfàlàyé.
Today is exactly 32 years and 2 weeks that I started operating here. And the cattle and their owners became a veritable threat and force for harassment in the last 4 or 5 years. At first, they would come in the night to drink water at the pond, at the dam. From we saw the dam. I saw that they were there. You can see the cow shit there. And we were tolerant. They drink water in the dry season. That's all right. At that time, they did not touch anything. I did not allow them to stay here, drink water and go. But later, of course, the thing took a different turn all over Nigeria. They will come in the night, eat our maize, and go. 3 years ago, I complained to the police more than 10 times because they were coming to destroy my maize farm. Later still, elements of the same people kidnapped me. When people said they were Fulani kidnappers, they said, "How do you know they are Fulani?" But I know everybody knows a Fulani man in Nigeria. The Fulani himself knows himself. He knows he's different from most other Nigerians. He's easily identifiable. We are not children. And when they were tried in court, they said they are Fulani themselves, and six of them were sent to prison. So this hypocrisy of that is going on should stop. Now, what I'm trying to say is that I've been at the receiving end for a long time. After I was kidnapped, I was humiliated, I was macheted, I was caught. They came back and killed one of my guards, Ayo. His case remains an unsolved murder case with the police. They killed him and they took away his heart. They opened his chest and took away his heart. The double barrel gun, my hunting double barrel gun licensed, which he had, they took it away from him and killed him. And every year they set fire to my farm. You know why? There are two elements to the action. The first is economic. I'm an economist, as you know. In anything, I try to see the economic component. They burn this farm, the non-cropped areas, because you see the grass is already dry. Cows don't like that. So they will burn the grass. In 2 weeks' time, fresh grass will grow. Their cattle will have very nice grass to eat. In other words, they're already treating my farm as if it was their colony. That is why, one reason why they burn, they do this every year. Every year. Last year, they burnt the oil palm plantation near the dam. I videoed it. It's with the Commissioner of Police. I have a copy in my house. I showed it at an Afenifere meeting. I showed it at the Council of Obas of Ondo State. Grown trees that have fruits, they burn them. Now, that is not so that cattle can have fresh grass to eat. Grass does not grow on palm trees. So you want to know, why did they do that?
That's Nigeria that you and I found ourselves.
To do something that does not enhance their own welfare. It can only be an act of malice and hatred. I believe they have malice against me, they hate me. That is why they will burn my palm trees.
Not only you, Baba, they hate everybody in our land.
Uproot the palm trees I and throw the seedlings away.
They are after our land.
That does not help their cattle or themselves in any way. Why do they do it?
Meaning that if they saw me in person, it is me they hurt. But since I was not present, they hurt my property. That is, my grown palm trees and the seedlings I planted. So, there are two elements here. Part of it is the one of my workers here met one of these herdsmen in the bush some time ago and said, "Why do you wade through those large areas full of grass? You don't eat the grass, you come and be eating our cassava and maize crops." Said, "Why?" He said, "How person go see rice, go go chop garri?" So to the cattle, grass, which they can't even find where they normally come from, when they find it, it is gari, it's inferior food. It is my maize and cassava that is rice, which they prefer. So those are the insults that we go through here. So I thank God that this arson of yesterday, but this arson, you could see what they did. They started the fire in a central area. There are oil palm plantations on the left, on the right, behind, hoping that it will spread. But the roads and the early action by the people here to cut traces round prevented the fire from spreading and doing more damage than was done. So I thank God for that. That I condemn it is the weakest way I can speak about it. Government should take steps to make sure that they don't do it again. If they don't take steps to prevent it, it means government supports what they are doing. They are not offended by what they are doing. But government is to care. When I say government, I mean government at all levels, especially the federal government, which should be a government for all of us. Regardless of how many votes we cast for at election time, we are all entitled to the protection of the federal government.
So that is the Nigeria that you and I found ourselves. Ẹ jọ̀wọ́, èèyàn tó bá ní ojú tó lè fi ríran, tó bá ní etí tó lè fi gbọ́ràn, tó bá ní ẹnu tí ó lè fi sọ̀rọ̀, ẹ jọ̀wọ́, ṣé ó yẹ, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wa wípé kí àwọn ọba kan tún wá dagbẹ́dá bolẹ̀, kó wá lọ sí Àbújá, kó wá lọ sọ pé àwọn ń ṣe meeting pẹ̀lú ààrẹ, pé kí èèyàn kan kó tọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́ o, kó má take law into his hands? Ẹ jẹ́ ká bira wa léèrè yìí. Ǹjẹ́ ṣé ó lè jẹ́ ọmọ Ọọ̀ni of Ifẹ̀ nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, àbí ó lè jẹ́ bàbá Ọọ̀ni of Ifẹ̀ nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí kó má take action? Ṣé ó lè jẹ́ ìyàwó Ọọ̀ni ni wọ́n bá lájọṣepọ̀ tí wọ́n rape níṣojú Ọọ̀ni kó má gbé ìgbésẹ̀? Tí wọ́n bá lọ sílé bàbá wípé wọ́n fẹ́ lọ bá a sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, á lé wọn dànù bí ajá. Àmọye àwọn èèyàn ló ti lọ sí ààfin palace Ọọ̀ni Ifẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ tó máa lé wọn dànù. Tó bá ti lè gbẹ́nu lọ́rọ̀ Yorùbá, wá lé ẹni ẹ̀ dànù ní bí ajá. Constitution tẹ̀yìn sọ wípé ẹ̀yin ń swear láti protect yìí, ẹ má gbàgbé, abẹ́ constitution ni bàbá Olúsọjí Adérẹ̀mí Ọọ̀ni tìgbà náà ló wà o. Ọba orí àpèrè tí ẹ jókòó yìí, òun làwọn bàbá yẹn jókòó sígbà yẹn, táwọn òyìnbó tó ní kí bàbá wá, wípé gbogbo expenses, gbogbo ètùtù tí bàbá máa ṣe, wípé àwọn máa ṣe kí bàbá lè wá bá wọn ní ọ́fíìsì. Bàbá ní, "Ẹ̀yin gangan ẹ wá bá mi, èmi ò lè gbé orí adé mi wá bá yín láàfin." Kí ló wá dé? Ṣé a wá sọ pé ayédáyé ọ̀làjú ká máa fojú egbò tẹ́lẹ̀? Kábíyèsí, ṣé a wá sọ pé ayédáyé ọ̀làjú ká má mọ ohun tó tọ́ sí ojú àti imú? Wọ́n ní ìka tó bá tọ́ sí ojú la fi ń rojú, ìka tó bá tọ́ símú la fi ń romú. Kí ló wá dé tẹ́ ẹ wá ń fi ojú egbò tẹ́lẹ̀? Kí ló wá dé tẹ́ ẹ wá mú ara yín, ẹ wá belittle ara yín tó dẹ́sẹ̀ tó yẹ pé ẹ tí ẹ wá mọ nǹkan tó kàn mọ́? Nǹkan máa ṣẹlẹ̀ kékeré báyìí, ẹ ti gbé agbádá, ẹ ti lọ sí Àbújá. Ṣé kọ́ lè sọ wípé ẹ ní connection ní Aso Rock ni? Kí ni nǹkan tí wọ́n jẹ l'Aso Rock tẹ̀yìn ò lè rí jẹ nílé yín? Kí ni nǹkan tí wọ́n ń ṣe l'Aso Rock tẹ̀yìn ò lè rí ṣe nílé yín? Mọ́tò wo ni wọ́n fẹ́ gbé fún yín l'Aso Rock tẹ̀yìn ò lè rówó rà nílé? Ṣé wọ́n sọ pé tá a bá gbòmìnira ilẹ̀ yìí, tá a bá dá dúró tó ń lẹ̀ Yorùbá, pé ẹ̀yin ò ní gbádùn, àbí wọ́n máa gbadé lórí yín, kábíyèsí? Àbí ṣé wọ́n sọ pé tó bá pa gbogbo ilẹ̀ Yorùbá tán, wọ́n máa dá yín sí?
Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn lọ́balọ́ba ní North náà, àwọn tó jọba Hausa. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn tó ń fojú wọn rí bẹ́ẹ̀. Ṣé gbogbo eléyìí sẹ́yìn ò létí tẹ́ ẹ fi ń gbọ́ ni? Ìkíní yìí kù díẹ̀ káàtó. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, a kì í sọ pé ìjọ ìtẹ̀jọ́ ara ẹni ká má mọ̀ dá a, nítorí pé bóyá ẹ pé à ń bẹ̀rù òkùnkùn kórí ó sá wọnú kábíyèsí. Eléyìí kù díẹ̀ káàtó. Mi ò sọ́rí láti sọ, eléyìí kù díẹ̀ káàtó. Ẹni tó fi ilé àti ọ̀nà ẹ̀ sílẹ̀ tó ń jà takuntakun, bàbá yìí kò tiẹ̀ yẹ kó tiẹ̀ sọ pé òun tiẹ̀ gbìyànjú pé òun fẹ́ jà ìjà kankan mọ́, torí pé kò sí family ẹ̀ Nàìjíríà. Gbogbo family ẹ̀ wà l'abroad. Ó lè gbé ìyá ẹ̀ lẹ́ni pé ókè mo mi ò fẹ́ kí ìyá mi gbé Nàìjíríà mọ́, kó gbé ìyá ẹ̀ kúrò ńlẹ̀, kí ìyá ẹ̀ kó gbé ìyá ẹ̀ lọ sí abroad. Kó sẹ́ni tó máa mú nà ó. Kò gbáyàn ṣòṣèlú rí, kò gbégbá pé òun fẹ́ ju dípò àbí kíní kan. Wọ́n tún sọ jáde lẹ́nu pé èmi ò fẹ́ political appointment. Jà ní pé kí ilẹ̀ mi kó ti free, kí gbogbo ìyà tó ń jọmọ Yorùbá yìí kó má jọmọ Yorùbá mọ́. Ẹ̀yin gógó ló yẹ kẹ́ máa pariwo pé ìyà tó ń jẹ àwọn èèyàn mi ti tó, mi ò fẹ́ mọ́. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹ̀yin gógó tá a wá gbẹ́kẹ̀lé, ẹ̀yin gógó lẹ wá ń gbàbọ̀dé fún wa? Kí ló dé tó jẹ́ pé ẹni tá a gbójú okùn náà jẹ́ ní agbá? Kí ló dé tá ẹ wá sọra yín di ẹni tí a bá fẹ̀yìntì tá kámú dúdú ọsàn tó wá ń fúnni ní kíkan mu? Kí ló wá dé ẹni tá a bá farati kó bá ní ọ̀ra kó họ ìfọ̀n tó wà lára ẹni, ẹ wá ń fi ẹ̀gbẹ́ wá fi ń gún ni igi? Kí ló wá dé tá ẹ wá sọra yín di igi tá a bá fẹ̀yìntì tó jẹ́ kìkì ẹlẹ́gùn, ẹni tá a bá finú hàn yín tó wá já lárò kiri ẹni? Kí ló wá dé tó jẹ́ pé ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá lẹ wá gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá? Ẹ má gbàgbé o, ìbáà jẹ́ gómìnà ló fi ń jẹ, ìbáà jẹ́ chairman local government ló fi ń jẹ, ẹ má gbàgbé àwọn alálẹ̀, nítorí pé tí gómìnà bá fi ń jẹ ọba, tí chairman bá fi ń jẹ ọba, tó bá gbádé lẹ́yìn lórí, adé tí wọ́n gbé lẹ́yìn lórí, adé ìṣẹ̀ṣe ni ẹ má gbàgbé, torí bẹ́ẹ̀ ṣe ń di adé yẹn sórí, ègún ńlá kan ni. Tẹ́ ẹ̀ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fáwọn alálẹ̀, alálẹ̀ á yí ojú padà sí yín o. Kò sẹ́ni tí alálẹ̀ ò lè mú, kò sẹ́ni tí Elédùà ò lè mú o. Ẹ má gbàgbé àwọn tí wọ́n dìde tí wọ́n ṣe lòdì sáwọn ọmọ Ísírẹ́lì lọ́jọ́sí, wọ́n parun nínú aginjù ni o. Inú aginjù, agbami aginjù ayé la wà báyìí, agbami aginjù ilẹ̀ Nàìjíríà la wà. Ẹ jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kó kúrò láàrin wa. Kí ló wá dé tó fi jẹ́ wípé ẹ̀yin gógó tó yẹ kẹ́ ẹ dúró ti ẹ̀yin ọmọ Yorùbá, ọwọ́ yín gan la ti wá ń bá ìbàjẹ́? Kábíyèsí, ẹ ronú yín wò, ẹ ronú yín wò. Ìtẹ́ ṣe yìí kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin èèyàn wá ń lé, ẹ̀yin tẹ́ ẹ bá ṣì wò pé kí ni kábíyèsí sọ, kí ló wá dé tí bàbá yìí ta sí kábíyèsí, kí ló dé tó ṣe ń bú àwọn ọba wa, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé kò sí nínú ìwà àti ìṣe mi wípé kí n máa sọ̀rọ̀ sí kábíyèsí wa yàtàyàtà. Ṣùgbọ́n eléyìí tó ṣẹlẹ̀ lénìí, a gbọ́dọ̀ sọ. Tá a bá sọ, àwọn alálẹ̀gàn á bí wá. Ẹnikẹ́ni tó bá rò tọ́ tí ò bá sọ, orílẹ̀-èdè ẹ̀ á bí. Ẹni tó bá yẹ kó dìde kó jà fáwọn èèyàn tí ò bá jà, ẹ̀ nǹkan tójú ẹni tó ṣerú ẹ̀ lánàá tó rí, ojú onítọ̀hún á rí. Ká jà fúnlẹ̀ wa lẹ́nìí, ká lọ lọ́la, ìyẹn ò ní pé ká má déjọba ọ̀run, ìyẹn ò ní wípé kí ẹ̀mí wa kó má tẹ̀ lọ́wọ́ Elédùà. Ṣùgbọ́n tí a bá rí òótọ́, wọn ní ká sòótọ́ ká kú, ó sàn ju ká parọ́ ká wà láàyè lọ. Ẹ jẹ́ á máa sòótọ́, ká máa sojú abẹ́ ń kó. Èmi ò ní ká máa sọ̀rọ̀ sáwọn ọba, èmi ò ní ká máa bá wọn lóṣèlú, ṣùgbọ́n ẹni tí ò bá ṣeré, tó bá kù díẹ̀ káàtó, tá a bá sọ wọ́n ní tójú bá ń ṣe pin, tá a bá fi hàn ojú, kò ní mọ irú ìpín tóun, irú ìbàjẹ́ tóun ń ṣe. Inú ilé wa leléyìí, èkúté ilé ni, èkúté ilé ẹni láti jẹ̀kúté onídodo. Ṣùgbọ́n kì í ṣe bí nǹkan táwọn ọba ń sọ yìí, nǹkan tí wọ́n ń ṣe. Ókè, látìgbà tí ẹ ti jẹ kábíyèsí, kí ni nǹkan tẹ̀yin ṣe gan látìgbà táwọn Fúlàní ti ń pa wá? Kí ni nǹkan tẹ̀yin ṣe gan gẹ́gẹ́ bí ọba láti jà fúnlẹ̀ Odùduwà látìgbà tí àwọn Fúlàní ti ń pa wá bí ẹni pẹran yìí? Ẹ̀yin gangan fúnra yín, kábíyèsí, tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ tó èèyàn, ẹ tó kábíyèsí ṣe, ẹ lágbára ilẹ̀ Yorùbá, ẹ sì gbàgbọ́ pé nǹkan tá à ń sọ pé kò rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ dìde lóru ní time sáà tá a wà yìí. Ẹ kàn dìde, ká ẹ gbé mọ́tò sọ́nà. Ẹ má gbé security o, ẹ kàn gbé mọ́tò sọ́nà, ẹ lẹ́ẹ̀ lọ sí Kogi State. Ká ẹ gbéra láti Ilé Ifẹ̀, ẹ lẹ́ẹ̀ lọ sóńdó, àbí ká ẹ gbéra láti Ilé Ifẹ̀, ká ẹ lẹ́ẹ̀ lọ sóńdó, àbí ká ẹ gbéra ká ẹ lákùrẹ́ lẹ́ ń lọ, ká ẹ wá kúrò lákùrẹ́, ẹ dé Àkúrẹ́ peacefully, ẹ wá kúrò bẹ́ẹ̀ lẹ́ ń gbọ̀nà Ọ̀wọ̀, ká ẹ wá kọjá lọ sákòókò, ẹ lẹ́ ń kọjá lọ sí Kogi State, ká ẹ wá sọ pé ìforí làbújá, tẹ́ ẹ bá máa fara re lọ́bọ̀. Ẹ jẹ́ ká sòótọ́ síbi tí òótọ́ bá wà.
Kábíyèsí, tó bá gbadé orí lórí yín lénìí, honourably, ó mà péjú ká ẹ wà lórí àpèrè kí wọ́n pa àwọn èèyàn yín tán. Tí wọ́n bá gbadé lórí yín lénìí, ó pè o nínú òótọ́. Tẹ́ ẹ bá wà lórí òótọ́, tí wọ́n bá gbadé lórí yín, adé ni wọ́n gbà lórí yín, wọn ò gba òótọ́ lẹ́nu yín. Kí ló wá dé tẹ́ ẹ fi wá prefer adé orí yìí ju ìfẹ́ àwọn ọmọ ènìyàn, àwọn ju ẹ̀mí àwọn ènìyàn tí wọ́n ń pa lọ? Kí ló wá dé tẹ́ ẹ ti wá fẹ́ràn owó ju àwọn ènìyàn yín lọ? Kí ló wá dé tẹ́ ẹ wá fi ń ta àwọn aráalé yín lọ́pọ̀? Ẹ má gbàgbé, ní tó bá tara alé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n o. Ẹ wá wò ṣùṣù, ẹ wá ní kí wọ́n máa pa àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, mo tuntun sọ lẹ́ẹ̀kan sí i, àní mo tuntun sọ lẹ́ẹ̀kan sí sẹ́ẹ̀, wọn ò ní ọmọ ò ní sin wọ́n. Ìbáà jẹ́ ọba, ìbáà jẹ́ ìjòyè, ìbáà jẹ́ ọmọdé àti àgbàlagbà, ìbáà jẹ́ ẹnikẹ́ni yòówù kó rí, ìbáà jẹ́ olóṣèlú, ọmọ ò ní sin wọ́n láṣẹ Ọlọ́run Ọba. Gbogbo nǹkan tí wọ́n fi gbèsè ayé wọn kójọ á parẹ́ lójú wọn ni, àyàfi tó bá jẹ́ nǹkan tí Fúlàní ń ṣe fún alẹ́ wa yìí, tó bá jẹ́ ohun tó tọ́. Kò ṣẹlẹ̀ báyìí nígbà ayé bàbá yín, kò jẹ́ ṣẹlẹ̀ báyìí. Kí ló wá dé tó ṣe wá fẹ́ dorí yín bàjẹ́? Wọ́n ní kò ní torí mi bàjẹ́ o, ó ṣe wá fẹ́ torí yín bàjẹ́, ẹ̀yin ọba wa ńlẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ pera yín lóṣèlú, ẹ pera yín ní gómìnà, ẹ pera yín ní kọmíṣánná, mínísítà, ẹ pera yín ní sẹ́nẹ́tọ̀. Àwọn aráàlú tó gbé yín débẹ̀, àwọn aráàlú tí wọ́n fún yín lóúnjẹ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gé wọn jẹ. Àwọn aráàlú tí wọ́n dá yín lóko tán, ẹ wá bẹ̀rẹ̀ sí ní bá wọn níyàwó sùn. Àwọn aráàlú tí wọ́n gbé yín dórí oyè tán, ẹ wá débẹ̀ tán, ẹ wá gbàgbé wọn, ẹ wá yẹ àkàbà tó yẹ kí wọ́n gbà kí wọ́n fi gòkè. Ẹ wo EndSARS last year. Tó bá jẹ́ ìlú òyìnbó ní irú nǹkan tó ṣẹlẹ̀ ní EndSARS yẹn tó ṣẹlẹ̀ nígbà ayé palliative, tí gbogbo àwọn gómìnà wa tó bẹ̀rẹ̀ sí kó palliative kiri, tó ń kó pamọ́ kiri, Ọọ̀ni Ilé Ifẹ̀, kí ni nǹkan tẹ̀yìn sọ sí? Ẹ̀yin yìí kan náà lẹ lọ sí Àbújá, ẹ lọ sọ fún wọn l'Àbújá pé kí wọ́n máa arrest àwọn ọmọ yín. Kábíyèsí, ẹ̀ẹ̀kíní kẹ́bẹ, ẹ̀ẹ̀kejì kẹ́bẹ, ẹ̀ẹ̀kẹta báyìí, wọ́n ní pàálẹ̀ ní pàálọ́la bójú òun ò bá fọ́nrà dáradára ni ó dà. Tó bá délẹ̀ ẹ̀kẹta táwọn ọmọ Yorùbá bá yí ojú padà sí ẹ, wàláì kò sẹ́ni tó máa gbà ẹ́ o. Kábíyèsí Ọọ̀ni Ifẹ̀ àti gbogbo ẹ̀yin ọba lọ́ba ilẹ̀ Yorùbá tẹ́ ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá, orí àpèrè tẹ́ ẹ jókòó sí ya bí yín o. Àyàfi tó bá jẹ́ nǹkan táwọn Fúlàní ń ṣe fún àyè, tó bá jẹ́ nǹkan tó dáa ni. Ṣùgbọ́n tí ò bá dáa tẹ́lẹ̀, ẹ̀ ń protect àpèrè tẹ́ ẹ jókòó lé lórí, ẹ̀ ń protect constitution, ẹ̀ protect life àwọn èèyàn. Orí àpèrè tẹ́ ẹ wà yá bí yín, àwọn alálẹ̀ á mú yín. Kábíyèsí, gbogbo àwọn orí àwọn aláìṣẹ̀ tí wọ́n ń pa lọ́tún lọ́sì yìí, tẹ́ ẹ̀ sì ń fetí yín gbọ́, tẹ́ ẹ ṣe tẹ́ ẹ ketí kú sí, tẹ́ ẹ ń fojú yín rí, tẹ́ ẹ ṣe bíi pé ẹ̀ rí. Ẹ wò ó, wọ́n jọlé sẹ́ríkì, gbogbo yín pa ẹ̀ ń dagbára agbádá òṣì, ẹ̀ ń dabolẹ̀ kiri, ẹ̀ ń lọ sílé gómìnà, ẹ̀ ń lọ sí Àbújá, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. Wọ́n jọlé Sunday Ìgbòho tó ń jà fún yín, ẹ̀ lè lanu kẹ́ ẹ sọ̀rọ̀ ńbẹ̀. Ṣèyí Mákindé olórí burúkú ń tẹ̀tẹ̀ pé kò ní kúre, kò ní sunre. Wọ́n jọlé sẹ́ríkì, ó rán delegate lọ sílé sẹ́ríkì tó ń sunkún egbére. Wọ́n jọlé Sunday Ìgbòho tó jọmọ tí ọmọ ìlú tiẹ̀ tó ń jà fún freedom ìlú tiẹ̀, kò lè dìde kó sọ̀rọ̀. Ta ló wá ń jọba lé lórí? Ṣé Fúlàní ni? Ó ní LCDA tó wà lọ́yọ̀ọ́ State, òun fẹ́ scrap ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé òun rí local government ẹyọ kan tó jẹ́ pé Fúlàní ló jẹ́ chairman ni wọ́n bẹ̀, nítorí ẹyọ kan, nítorí local government LCDA tí Fúlàní wà tó jẹ́ olórí wọn, torí tìyẹn nìkan kò wá scrap LCDA yẹn mọ́. Kò mọ̀ pé olórí burúkú ara ẹ̀, bóyá àti ẹ̀ máa lọ check DNA ẹ̀, torí gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe yìí, ó ń jọ mí lójú o, ó ń jọ mí lójú o. Èèyàn ò lè wà, gbogbo àwọn èèyàn tó wà nílùú òyìnbó, wọn ò lè wá sílé mọ́, nítorí pé kí ni? Ètò ààbò ò sí mọ́lẹ̀ wa. Tójú mo mọ̀ pójú òdùn yín, ẹ̀ ń ríran nígbà táwọn Fúlàní lọ bá àwọn governor tó lọ bá wọn ṣèpàdé l'Ákùrẹ́, tó ní kò síbi táwọn lè dúró sí tó lè dàbí ilẹ̀ Yorùbá, kò sí atmosphere tó lè wà conducive fún wọn tó lè dàbí atmosphere wa, kò sí ibi tí wọ́n ti lè sin nǹkan ẹran wọn, kò síbi tí wọ́n ti lè tà á, tí wọ́n ti lè sin, tó lè ṣe tó lè wà òkè bí ilẹ̀ Yorùbá. Torí náà ilẹ̀ Yorùbá ló wu àwọn. Ẹ̀ ń pàtẹ́wọ́ fún àwọn lórí burúkú dédé, ẹ̀ wá ń pàtẹ́wọ́ fún wọn. Kẹ́mọ̀ wípé ẹ̀yin gan tí wọ́n jẹ́ dàdàgọ̀ níbi tiwọn.
Short.
Hello ma.
Mo ti add yín.
Mo wà lórí program.
Mo ń jẹun ní o. Ẹ bá mi rí o, mo ń jàmàlà.
Mo wà lórí program ma.
Ẹ wà lórí program.
Bẹ́ẹ̀ ni.
All right.
Ẹ̀sùn.
Saturday máa ṣiṣẹ́ òde. Mr. Ogunjìmí nìyẹn Saturday, so Saturday a máa ṣe meeting.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Nẹ́kò olórin ẹ̀sìn orí àǹdè mọ̀túndé omi balẹ̀ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá ẹ̀jẹ̀ àgbọn. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mèrè ta ó jẹ. Àìṣerú ẹ má sọ wá dẹrú ṣe ti gbọ́. Solidarity forever. Solidarity forever. Solidarity forever. We shall always fight for our rights. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá.
Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa ṣí àìtò yìí. Ẹ má bínú, ẹ̀yin tí nǹkan tá à ń sọ lálẹ́ tó bá ń bí yín nínú, ẹ má bínú o, ẹ má bínú torí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ òótọ́ síbi tọ́rọ̀ wà, ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà o. Nǹkan táwọn ọba wa ń ṣe fún alẹ́ Yorùbá yóò kù díẹ̀ káàtó. Nǹkan táwọn ìjòyè wa ń ṣe fún alẹ́ Yorùbá ó kù díẹ̀ káàtó. Nǹkan táwọn olórí wa ń ṣe fún alẹ́ Yorùbá ó kù díẹ̀ káàtó. À ń jèkúrú kó tán, wọn gbọ́nwọ́ ẹ̀ sáwo. Nǹkan tí wọ́n ṣe fún wa yóò kù díẹ̀ káàtó o. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, ká sọ ọ́, torí tá a bá rò tọ̀rọ̀ tá a bá sọ, a máa padà kú lọ́jọ́ kan. Tá a bá tún rò tọ̀rọ̀ tá a bá sọ, tó bá pa wá, a máa kú náà lọ́jọ́ kan ni. Ẹ má já wá torí pé à ń bẹ̀rù òkùnkùn kórí ó sá wọnú. Kò tọ̀rọ̀ ní sọ yìí, ẹ jẹ́ àkátìkù yẹn. Mo ti sọ fún yín pé bá a ṣe ń ṣe ètò yìí kò ní yí padà pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba. Bó ti yẹ pé orí YouTube la wà, ṣùgbọ́n kò ní yí padà o. Bá a ṣe ń ṣe lórí Facebook, bẹ́ẹ̀ náà la ṣe máa máa ṣe. Ẹ bá wa share, ẹ bá wa share. Àwọn 48 péré ló wà lórí YouTube lálẹ́ tòní. Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ̀yin èèyàn wa ńlé. Wọ́n ní Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, has urged popular Yoruba rights activist Sunday Adeyemo, well known as Sunday Igboho, not to take laws into his hands. The monarch said though Igboho has done well to speak for the downtrodden, it was time he allowed the constituted authorities, including the Oyo State Governor, Seyi Makinde, to take charge and handle the security challenges in the state. Seyi Makinde tí wọ́n ń pa dókítà, odidi dókítà, wọ́n pa alájà, wọ́n pa gbogbo wọn ní Bàràpá, wọ́n pa gbogbo wọn bẹ̀. Kò débẹ̀ kó sọ̀rọ̀, kò sọ nǹkan kan. Now wọ́n lé àwọn Fúlàní, wọ́n fún àwọn Fúlàní ultimatum pé kán kúrò ńbẹ̀. Ìgbà yẹn gangan ló tó dìde. Nínú LCDA bíi mélòó tó wà ní Ọ̀yọ́ State, ó fẹ́ scrap gbogbo ẹ̀, ṣùgbọ́n torí pé ẹ̀yọ kan wà ńbẹ̀ tó jẹ́ ti Fúlàní, torí kó má bàa scrap Fúlàní, kó lè fà ìgbà Fúlàní, ó ní ó fi sílẹ̀ wípé kó máa rule lọ. Wọ́n jólé Sunday Ìgbòho, kò dìde kó sọ̀rọ̀. Ṣùgbọ́n gbà tí Sunday Ìgbòho lọ lé wọn pé kó yẹ pààyàn nílẹ̀ bàbá tèmi, ìgbà yẹn ló wá ní òun wọ́n dà pé kó lọ arrest ẹ̀. Ìyẹn lẹ wá ní kó máa àwọn tó ní tó constituted authority ní kó handle security situation tó wà ní country, tó wà ní state rather. Ó ní let us be very objective. He, Igboho, is being a mouthpiece for the downtrodden. He came up and everybody is listening now. But my advice to him as a traditional ruler is that he needs to be very careful so that the politicians won't hijack the whole motive from him. Nobody, kò sí anybody tó máa hijack ẹ̀. Ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣiṣẹ́ ẹ̀. Ẹ jẹ́ kí Sunday Igboho ṣiṣẹ́. Kábíyèsí, kò sẹ́ni tó rán yín lọ sí Abuja. No one sent you to Abuja. Nobody. Kí you are not you didn't go there to represent the interest of Yoruba nation. Tẹ́ bá fẹ́ lọ, tó wáyé pé interest Yorùbá nation lẹ fẹ́ lọ represent, you were supposed Wípé kẹ́ take permission láti ọwọ́ ọmọ Yorùbá wípé èmi ń lọ o, nǹkan tí mo fẹ́ lọ sọ lélẹ́yìí, nǹkan tí mo fẹ́ lọ ṣe lélẹ́yìí, kí ni nǹkan? Have a meeting with Yorùbá people. Nǹkan tí wọ́n bá fi rán yín ni wọ́n máa fi rán yín. Go there, you are representing them as the number one king in Yorùbá land, gẹ́gẹ́ bọ́ pọ̀lọpọ̀ ṣe recognize yín, the number one monarch in Yorùbá land. If you want to go there, meet with your people. Nǹkan tí wọ́n bá sọ, kábíyèsí, iṣẹ́ báyìí la fi rán yín sàbújá o. Ah, ẹ wo nǹkan táwọn Fúlàní sọ, táwọn ọmọ wọn ń sọ káàkiri, tó ń jambla talk kiri, àtẹ̀tọ́ mọ̀wé, àtẹ̀tọ́ tí ò mọ̀wé, àtẹ̀tọ́ lè ka single sentence, just simple sentence, kó kà correctly nǹkan tí wọ́n kọ fún. Síbẹ̀síbẹ̀, olórí wọn ò sọ̀rọ̀ kọ́kọ́ sí wọn, ò wọ́n ni wọn. You heard it tí Yerima Shettima tó sọ pé within 7 days, pé after 7 days òun máa kó Boko Haram wá sí south south southern part of the country àti gbogbo àwọn bandits tó wà ní north. You didn't say anything about it. Àwọn olórí wọn ò sọ nǹkan kan sí. Ṣùgbọ́n nígbà táwọn wá sọ pé we are sick and tired of this country, we don't want to be part of the country again, the killing is becoming unbecoming, ìgbà ilẹ̀ yìí wá dìde tẹ̀ wá crucify àwọn ọmọ yín. Ẹ ti tà wá lọ́pọ̀, ẹ lè ríra wa rà lọ́wọ́n mọ́. Ẹ má jẹ́ ń ṣiṣọ́, ẹ lè rí wa rà lọ́wọ́n mọ́. You cannot just stand up one day wípé you are going to Abuja to represent us. You are not representing us. Gbogbo wa la mọ̀ wípé Buhari ò sí l'Àbújá mọ́. Gbogbo wa la mọ̀ wípé ẹni tó wà ń bẹ̀ is no longer Buhari. Kò ń ṣe àwọn tó yẹ kó wà lórí ní Aso Rock ló wà l'Aso Rock, and you yourself, you know it, kábíyèsí, unless ẹ bá fẹ́ parọ́ nìkan, kẹ́ fi àwọn alálẹ̀ búra sí. You know it. So why are you why why what, kí ni nǹkan tẹ́ lọ ṣe l'Àbújá? Why are you in Abuja in the first place? Because you are not representing the interests of the Yoruba people. If you are representing the interests of the Yoruba people, you are supposed to take permission from the Yoruba people. Hello.
Hello, sir.
Yes, ma. Ẹ káalẹ́, ma.
Ẹ kálẹ́ o.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe idea kan.
All right, ma.
Because the two interview tí daddy, bàbá wa Sunday Igboho ti ṣe. Ṣó ti yé yín? The two interview that is tí Kọ́lá ṣe fún. Then tí Délé Mọ̀ọ́dé ṣe fún. Tí wọ́n ridicule ẹ̀ gan ni seriously. Wọ́n bóyá torí pé wọ́n mọ̀ pé kò kàwé lọ́ ṣe ń ridicule ẹ̀ bẹ́ẹ̀ yẹn. It is not nice.
At all.
Not nice at all. Kò wà nice rárá. It is intimidating. It's wọ́n ridicule ẹ̀, wọ́n ridicule.
Before the interview, ma, before the interview with Dele Momodu, nígbà tí mo gbọ́ pé ó ń lọ fún interview, wọ́n ti sọ fún ẹni tó close mọ́ pé you shouldn't have allowed this man to accept this interview in the first place. You know Dele Momodu is a politician. Dele Momodu is a politician, and baba kí lorúkọ ẹ, Baba Kọ́lá Olóòtú, anyway, he is doing his job anyway, so I don't need to blame him. He is a back pèdè of gbogbo ilẹ̀ Yorùbá. We respect him, but ó ní àwọn question kan tí ò yẹ kó máa béèrè lọ́wọ́ máa yìí.
Èwo tún ni ti Délé? Èwo tí ni ti Délé, tí Délé náà tún sọ, tó béèrè ọ̀rọ̀ tó tún ridicule ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ẹni tó bá rí interview yẹn, wá ti mọ̀ pé ó ridicule man yẹn tó jẹ́ pé it's uncalled for. It is not nice. Àwọn Yorùbá aburú o, aburú fa. Kí ló dé? Ṣé torí pé máa yín jù wọ́n là ń jù wọ́n lọ, kò ṣe
Kò ṣeé wí lẹ́jọ́ náà, ìjà lára ò tán bọ̀rọ̀.
Ìjà lára ò tó kùn. Ewo Délé náà, ṣé tó tún jẹ́ kí Délé máa ṣe bẹ́ẹ̀ yẹn?
He's a politician.
Interview man yẹn tó ridicule ẹ̀.
If I were Sunday Igboho in the first place, I wouldn't have allowed, I wouldn't have accepted the interview.
Ìyẹn ó dẹ̀ ń rẹ́rìn. Sunday Igboho kan rẹ́rìn tiẹ̀ ni, but we àwa tá a ń wò ó, a mọ̀ pé question tó ń bí yẹn, tó bá jẹ́ pé ọmọ ògbóró ni, tó bá jẹ́ pé ẹni tó understand á sọ pé, "Bàbá mi ì understand the question tó ń lọ yẹn, ẹ jẹ́ ká move to the next question." But òun kàn rẹ́rìn, ó dẹ̀ ń dáhùn gbogbo question yẹn. Ridiculous questions, intimidating questions. Ah, it's not nice o. Yorùbá burú fa, Yorùbá burú o. Ẹ máa bí ètò yìí lọ. Ẹ ṣe kan ní.
Ẹ ṣé, ma. God bless you, ma.
Ẹ ṣe.
Yes, ma. Ṣé rí ẹ̀yin èèyàn wa, but nǹkan tí mo mọ̀ tó dá mi lójú, kò sí bó ṣe lè wù kó rí, a máa lọ, a máa lọ, abẹ́rẹ́ á lọ kọ́nà òkun tó dì. Kò sí bó ṣe lè gbìyànjú tó, a mọ̀ pé wọ́n ní mercenaries everywhere. Kò sí every corner tá a bá ń dé, à ń bá wọn pàdé ńbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, kò sí bó ṣe lè wù kó rí, ẹlẹ́dàá wa ti jọ̀yọ́, ariwo máa pọ̀.
Díẹ̀ ló kàn kù ká débẹ̀. Kò sẹ́ni tó lè dá wa lọ́wọ́ kọ́. Nobody can take our land from us, not even the kings, not even the governors, not even the politicians, not even the Hausa Fulani people, not even the British government can take our land from us. We might not be many, we might not be powerful to them, bẹ́ẹ̀ má gbàgbé, tálágbára bá fẹ́ ṣubú, ọwọ́ ọmọ ọ̀lẹ ló máa ń ṣubú sí. Fọ́nrán òkú kan báyìí, fọ́nrán òwú kan, ó lè gbé erin kó gbé ṣubú. Ẹ wọ́n ní kínní kan tí èèyàn bá fojú rénà, òun ló máa ń gbé ní ṣubú o. Tẹ̀bá wò wípé bóyá Sunday Igboho kò kàwé, you can ridicule him. Ó lè má kàwé lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní ọpọlọ orí wọn. Agbára tọ́lọ́run gbé fún wọn, ó ju agbára gbogbo yín lọ. Moses nínú Bible, Moses kò ń ṣe nǹkan tó wà vocal. He's not vocal, he's not spoken, he's a stammerer. He was just a stammerer, just a stammerer. Ẹni tó pé tó bá fẹ́ pe a word, at least kó tó recognize you as a stammerer, á jẹ́ ohun tó yẹ pé extremely kò sí kó tó sọ̀rọ̀. Kò ń ṣe báwa ṣe ń sọ̀rọ̀ báyìí, bó ti jẹ́ pé àkálòlò ni wá, a lè sọ̀rọ̀ kí a máa datọ́ lẹ́nu ni. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run pé this is the person that I want to use. And what happened? The Israelites, they rallied round him. Ẹ wo àwọn tí wọ́n against ẹ, what happened to them? Gbogbo wa náà la mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. So anybody tó bá fẹ́ lòdì sí nǹkan tí Sunday Igboho ń ṣe, lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, alálẹ̀ ilẹ̀ Yorùbá mú onítọ̀hún lọ. Igba ọkọ, igba àdá ń bòkè dìtẹ̀, òkè ò lè jẹ́ òkè òmu, síbẹ̀síbẹ̀ òkè ló padà rẹ́yìn tiwọn. Ìkẹ́kẹ́ báyìí ní lékè ọ̀kẹ́. Gbogbo ẹni tó bá ti lòdì sí nǹkan tí Sunday Igboho ṣe ń lẹ̀ Yorùbá, Sunday Igboho ló máa rẹ́yìn wọn. Hello ma. Ẹ káalẹ́ ma.
Ẹ kú ètò.
Ètò ni ẹ mọ̀, ẹ ṣe mọ̀.
Tó àgbè wá o.
Àmín ma.
Ṣe rí ọ̀rọ̀ interview tí madam yẹn sọ̀rọ̀ tán sí?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ, ẹni tó bá súnmọ́
Sunday Igboho.
Sunday Igboho, ẹ̀hẹ́n, then at this stage wọ́n ti tó ní ẹnìkan tó máa jẹ́ bíi PA.
PA, yeah.
Tó jẹ́ pé ìyẹn ló máa máa sọ̀rọ̀.
That was my suggestion to him. PA yẹn ló yẹ kó máa conduct interview fáwọn
Ìyẹn ló máa jẹ́ bí adviser. Ẹ̀hẹ́n, ìyẹn ló máa jẹ́ bí adviser. Tó ti yé yín, ọ̀rọ̀ nìkan bá béèrè lọ́wọ́ ìyẹn, àá nìyẹn ò lè sọ ọ́, bàbá nìkan náà lè dáhùn, bàbá ò dẹ̀ sí around. Ẹ understand?
Yeah.
At least kìíní sìn, wọ́n ti tó ní PA. Máyìn ò dẹ̀ ń ṣèyàn gẹrẹjẹ mọ́mọ́. Wọ́n tún, Ọlọ́run ti gbé wọn ga ju bọ́n ṣe wà lọ nísìn. So ó yẹ kán lẹ́nìkan tó máa advice wọn on media something. Ó ti yé yín nǹkan tí mò ń try àti sọ. Then ṣe rí ìkejì níbẹ̀ ni wípé, ṣe rí nǹkan tó yà mí lẹ́nu, kí làwọn ọba wa máa ń ṣe ní ìpèbí?
Mi kò yé mi o.
Wọ́n wà ní ìpèbí yẹn, kí náà máa ń ṣe? Ṣé àwọn afọbajẹ yẹn, wọn kì í tọ́ wọn sọ́nà pé as ọba o, báyìí ló ṣe máa rìn o, báyìí ló ṣe máa ṣe o? Jẹ́ tó bá jẹ́ òótọ́ náà ti predict pé bàbá wa Ọọ̀ni pé wọ́n máa jọba, kékeré ló yẹ kán ti impact gbogbo kíkí yìí sí wọn lára. Ẹ wá mú agbádá, ẹ wá dà lọ sí kinní.
Sí Àbújá.
Ṣé Queen Elizabeth, Queen lè lọ rí Boris? Boris gan, ó ní ìjókòó tí Queen máa jókòó sí lọ
tó máa jókòó.
Ẹ ṣé Boris Johnson, ṣó ní ìjókòó tí Queen máa jókòó sí lọ́fíìsì ẹ̀ débi tó máa lọ bá? Tọ́gbọ́n bá ti lè dé orí kinní nílùú yìí, wọ́n máa lọ forí balẹ̀ fún woman yẹn ni. Wọ́n máa lọ forí sí PM náà, ó máa lọ forí balẹ̀.
Wọ́n wá ń rí dínkù ara wọn kiri.
Wọn ò tí ì di èyí wá ń dídínkù ara yín. Ẹ máa dágbádá, ẹ máa lọ máa bá odindi first class ọba, odindi olórí ilẹ̀ Yorùbá. Ìgbà tí kinní yìí ṣẹlẹ̀, tí gbogbo ọ̀rọ̀ yìí ń lọ, bàbá yóò sọ ká.
Kò sọ nǹkan kan.
Ó ṣẹ̀ṣẹ̀ wá lọ Àbújá dé, ó ṣẹ̀ṣẹ̀ wá
wá wọ̀ ní Sunday.
Ẹ wò ó, mo kàn mọ̀ yìí pé alálẹ̀, alálẹ̀, ó yé alálẹ̀ ju gbogbo wa lọ. Alálẹ̀ adégbèjà wa àdẹ̀ràn ọ̀gbẹ́ni yẹn lọ́wọ́ lágbára náà, ọwọ́ ibi òde níka àti gbogbo wa náà. Ó dàrú sà.
Ẹ ṣé gan ma, God bless you ma. Ẹ sùn.
Yes.
Ọwọ́ ọmọdé ò kí ń kági ó ṣe láéláé, ọwọ́ ẹnikẹ́ni ò lè ká Sunday Igboho. Ìbá àjọba, ìbá àjẹjòyè tó lóun ò gbà fún wa nílẹ̀ Yorùbá, kò sí wàhálà. It's not by force, it's by choice. Freedom, Ọlọ́run ò kí ń fi multitude gba èèyàn sílẹ̀ o. No, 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 no. Kò dìgbà tí gbogbo ọba bá dìde sí wa, kò dìgbà tí gbogbo òjòyè bá dìde sí wa. We don't even need any politician. One with God is a majority. Ọlọ́run ti fi Gbogbo èèyàn ló sọ pé ẹ kò sẹ́ni tó máa ṣáájú, kò sẹ́ni tó máa ṣáájú ogun. Sunday Igboho ti gbé ìgbésẹ̀. Let's support him, let's support him. Ṣé rí, àwọn kan máa sọ pé kò yẹ kí Sunday Igboho announce pé òun fẹ́ lọ lé àwọn kinní kan bí kan, kinní kan, kinní kan. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Yes, ó ti ṣẹlẹ̀ nìyẹn náà. Ṣé àfitúrò àwọn Fúlàní máa ń fún wa ní ultimatum lọ́dọ̀ tí wọ́n gbà míì? Tó bá dẹ̀ ti fún wa ní ultimatum, tá a bá ti follow ẹ̀, wàhálà ló máa ṣẹlẹ̀, ló máa tẹ̀lé. Tó bá sọ pé àwọn máa gbé ìgbésẹ̀, wọ́n máa gbé. Kò dẹ̀ sẹ́ni tó mú wọn sí. Ẹ wo bó ṣe massacre èèyàn ní Kaduna 1997 or whatever. Kí ni nǹkan tíjọba ṣe? The government will not do anything about it. Ẹ wo bó ṣe ń pààyàn ní Borno, wọ́n ń pààyàn ní Sokoto, wọ́n pa everywhere across the country. The government will never say anything. Bẹ̀tú bá ti jọ́jọ́ ọ̀dọ̀ tiwa, àwọn olórí wa gogogogogo, ọ̀nà máa ń gbàbọ̀dẹ̀ fún wa. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ o. Ẹni tó bá dalẹ̀ ilẹ̀ Yorùbá, ó máa balẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Gbogbo ẹ̀yin ọba wa tẹ́ ẹ máa dàgbẹ́dàbọ̀lẹ̀, tẹ́ ẹ máa lọ represent ẹlẹ́ẹ̀ lọ represent Yorùbá ní Àbújá, you are not representing the interest of Yorùbá people. You are representing your own pocket and your family. Ẹ má gbàgbé, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ó ń bọ̀, ó ń bọ̀, ó sì máa dọ́dọ̀ yín láìpẹ́. Ṣebí ti ọba Ifọ̀n òun ló ṣẹlẹ̀ yẹn. Ọjọ́ kejì náà, this same Ọọ̀ni of Ifẹ̀, ọjọ́ kejì ló ń ṣe party. First class monarch, wọ́n pa ọba, ń ṣe ọba míì ń ṣe, ó ń ṣe party lọ́jọ́ kejì, kò tiẹ̀ sọ̀rọ̀ lọ síbẹ̀ rárá, which is pé I don't care because kò affect mi, kò kàn mí, kò kàn family mi. Ṣùgbọ́n má gbàgbé, kábíyèsí, we know their plans and we have their plans, we have their maps and we have their strategies at hand. Bó bá ṣe ń sọ tó, ẹ̀ kí ń gbọ́, torí pé èrò pé àgbàlagbà ní ẹ ti dépò àbí, no one can advise you. Ṣùgbọ́n ẹ má gbàgbé, tọ́lọ́run bá fẹ́ panirun, á kọ́kọ́ fún láàyè láti gbéraga. Lẹ́yìn eléyà wá ṣe lọ́kàn àyàlé, á fi kọ́kọ́rọ́ àgádágodo ńlá tí ò ní kì á fi tì í. Tó bá ti fi tán, á pe kọ́kọ́rọ́, á sọ sínú òkun, á wá ṣe láyàlé. Ìgbà ló máa gbéraga, á máa ṣìwàhù, a máa wá gbé ìgbésẹ̀ lòdì sí àwọn èèyàn ẹ̀, a máa hùwà tí ò tọ́, a máa lòdì sílùú, a máa ṣe nǹkan tó wù ú. Ìparun ẹ̀ ti dé tán. Gbogbo ọba láyé tó bá nílẹ̀ Yorùbá yóò ní nísinmi, àtòun àtọmọ àtàwọn ìdílé ò ní nísinmi. Kó wọnú gba ẹgbẹ́ ó lé kan láṣọ lóun ọba, kò ní nísinmi, torí pé ìyà tó ń jẹ àwọn èèyàn wa lè ti pọ̀ jù. Kábíyèsí, ẹ̀ ń lọ sílùú òyìnbó náà. Ṣé bí ìlú òyìnbó ṣe wà, ṣé bẹ́ẹ̀ náà nílé Ifẹ̀ ṣe wà? Ṣé bí ìlú òyìnbó ṣe wà, báwọn òyìnbó ṣe ń ṣe fáwọn èèyàn tiwọn, ṣé bẹ́ẹ̀ ni ẹ̀yin ṣe ń ṣe fún wọn nílé Ifẹ̀? Àbí bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó ṣe ń ṣe fáwọn èèyàn? Kí ló wá dé tẹ̀lé lanu kẹ́ ẹ sọ̀rọ̀? Ṣọ́ fẹ́ yọ gbogbo ọba ilẹ̀ Yorùbá lórí oyè lọ́jọ́ kan ni? Tó bá tẹ̀ wá gbé àwọn dethrone gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ́jọ́ kan, kẹ́ wá wo báwọn ọmọ Yorùbá ṣe máa dìde. Kẹ́ wá wo báwọn ọmọ Yorùbá ṣe máa dìde. Kí ló wá dé tẹ́ ẹ̀ ṣe sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà kẹ́ ẹ̀ sòótọ́? Ó sú mi o. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, aago kan ti lù lọ́dọ̀ tiwa ń bí. Wọ́n ní he has done well. Ó ní the Igboho has done well and the world has heard him, but everything should be done in moderation, Ọba Ogunwusi said on an Arise TV program monitored by The Punch on Wednesday. Everything must be done in moderation, but àwọn Fúlàní wọ́n ń pa wá without moderation. Àwọn Fúlàní wọ́n jẹ́ àwọn èèyàn wa gbá without moderation. Sẹ́ríkì ń gbé àwọn ènìyàn wa, wọ́n ń ṣe wọ́n bó ṣe wù wọ́n without moderation. Ṣùgbọ́n ẹ wá ní káwọn tó fẹ́ jà fún wa kàn ṣe with moderation, kàn lajú wọn sílẹ̀ kí tàlùbọ́ máa kó wọ́ ọ́. Wọ́n ní The Punch had earlier reported that Igboho, who is the Akoni Oodua of Yoruba land, had asked herdsmen accused of perpetrating crimes ranging from kidnapping. Ṣé Igboho ló accuse wọn ni àbí everybody? Ẹ wo gbogbo àwọn èèyàn tí wọ́n pa, even tó fi dórí bàbá Olúfàlàyé. Bàbá Olúfàlàyé confirm ẹ̀ pé àwọn Fúlàní ni wọ́n pa pa bàbá Olúfàlàyé, wọ́n yọ ọkọ ẹ̀, wọ́n yọ lọ. Ìjọba ò ṣe nǹkan kan sí. Ok, ṣé Sunday Igboho ló lọ allege? Òun ló lọ report wọ́n gbà yẹn ni? Sunday Igboho ló accuse wọ́n gbà yẹn àbí? Ó ní as herdsmen accused of perpetrating crimes ranging from kidnapping, killings, rape to invasion of farmlands with their cattle to leave the Ibarapa Local Government Area of Oyo State within 7 days. Ìyá alájà tí wọ́n fẹ́ràn jẹ́ oko ẹ̀, Ẹ jọ̀ọ́, ṣé Sunday Igboho ló accuse wọn? Ọmọ ọba tí wọ́n jí gbé, tó ń gbé owó fún Sẹ́ríkì, tẹ́ Sẹ́ríkì òun ló gbà sílẹ̀, ṣé Sunday Igboho ló accuse ẹ̀? Dr. Bọ́rọ̀ tí wọ́n pa sínú oko, ẹ jọ̀ọ́, ṣé Sunday Igboho ló accuse ẹ̀? At the expiration of the ultimatum last week, he and his followers has stormed the Fulani settlement in Igangan to eject Seriki Fulani Saliu Abdulkadir and the herders. Bó ṣe máa jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ bó ṣe wà yẹn. Ẹ̀yin èèyàn wa nílé, kì í ṣe pé bóyá ó wù wá láti máa sọ̀rọ̀ sọ́ba àbó wù wá ká máa bú ìjòyè àbí àwọn olórí, ṣùgbọ́n we need to say the truth tó bá yẹ ká sọ òótọ́. Ẹ má bínú tá a bá go extreme lálẹ́ yìí. Wà á láti analyse nǹkan tó bá ń ṣẹlẹ̀ nígboro. Wọ́n ní nǹkan kan wà tó yẹ pé ó máa ń tini lójú ju olè lọ. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ tí a bá sọ̀rọ̀, ẹ kò dáa. Cherry traditional rulers exchange blow.
Continue. Please sit down.
Traditional rulers exchange blows at
Please, please take your seat. Please. Please sit down, please. Order, please. Order, please.
Nàìjíríà ti decay. Nàìjíríà ò lè dúró mọ́, Nàìjíríà ò lè kó. Traditional rulers exchange blows at PIB public hearing in Abuja.
Order, please take your
Ó lágbára o, ó lágbára o. Oh. Ok, ẹ̀yin èèyàn wa ńlé, ẹ jẹ́ kí a máa ṣe kíni, ká máa palẹ̀ ètò yìí mọ́ lálẹ́ tòní, torí pé à ń gba àwọn ìpè oníbì kan tó yẹ kí a lọ lónìí. Ẹ̀yin tí a bá ṣẹ̀ lórí ètò yìí lónìí, ẹ má bínú o, ẹ má bínú torí Ọlọ́run. À ń láti ṣe àwọn èèyàn kan, à ń láti satisfy àwọn èèyàn kan kí gbogbo ẹ̀ kó lè dá náà ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ síbi tí òótọ́ ọ̀rọ̀ bá wà. Kábíyèsí Ọ̀ọ̀ni Ifẹ̀, ẹ jọ̀wọ́, ẹ bá wa túnlẹ̀ Yorùbá ṣe. Gbogbo eléyìí tí ẹ̀yin ṣe tẹ́ ẹ lọ ṣe l'Àbújá, kì í ṣe ilẹ̀ Yorùbá lẹ lọ represent o, because tó bá jẹ́ ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ interest ilẹ̀ Yorùbá lẹ lọ ṣe kíni, lẹ lọ represent l'Àbújá, ẹ máa pe àwọn ènìyàn wípé ẹ̀yin ènìyàn mi, nǹkan báyìí ni mo fẹ́ lọ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ lọ ṣe o, ẹ jọ̀wọ́, ẹ gbà mí níyànjú, ṣé kí n lọ àbí kí n má lọ? Kábíyèsí, kò tẹ̀ sí nǹkan tẹ́ ẹ fẹ́ lọ ṣe l'Àbújá. Okay, if you want to ridicule yourself to that extent, you can put a call across. Tó bá ní kó wá, "No, I cannot come because my people wouldn't allow me to come, but this is their message." Or better still, you can write a letter, send a letter to them in Abuja. Jẹ́ kó mọ̀ pé nǹkan tá a ní lọ́kàn lélẹ́yìí ò nílẹ̀ Yorùbá bẹ̀. Kì í ṣe pé kẹ́ ẹ lọ sí Àbújá, kẹ́ ẹ kò dá dìde, kẹ́ ẹ lọ sí Àbújá, ẹ lọ represent Yorùbá. Yorùbá kọ́ lẹ lọ represent, Yorùbá kọ́ lẹ lọ represent. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa nílùú yìí, ó ti kọjá bẹ́ẹ̀. Kábíyèsí, tá ẹ bá tiẹ̀ jáde, kẹ́ ẹ máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, kẹ́ ẹ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò. Nǹkan táwa ń sọ yìí, ó yẹ kẹ́ ẹ ti pe àwọn ènìyàn, àwọn èèyàn tó ń wá sọ́dọ̀ yìí tẹ́ ẹ ń lé dànù yìí, ó yẹ kẹ́ ẹ ti pè wọ́n wípé kí ni nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ gan-an. Ó ṣeé ṣe káwọn tẹ́ ẹ jọ wà láàfin kó yẹ pé fake news ni wọ́n mú wá bá yín láàfin, ṣùgbọ́n kẹ́ ẹ pè wọ́n pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ẹ̀hẹ́n, òun leléyìí o, ọba ó dàbí ọba ìkan lára àwọn ọba Àbàràpá leléyìí. Ẹ jẹ́ ká ka nǹkan tí wọ́n sọ. Ó ní àfọ́dá Seriki Fulani to leave Igangan even before Sunday Igboho came. Ìbàràpá monarch. The monarch stated that the Fulani herdsmen in Igangan had become notorious for many crimes such as rape, kidnapping and robbery. Ọba Ìbàràpá gangan ni wọ́n sọ yẹn o. Mo rí pé tẹ́ ẹ̀ bá gbàgbé lórí program yìí lọ́jọ́ kan tí mo pe kábíyèsí Aṣígàngàn tìlú Ìgàngàn, tá a bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, gbogbo wa la gbọ́ nǹkan tí kábíyèsí sọ. Ìpè tí àwọn ará bíi ṣe, ó ti kọjá agbára wọn. Kí lorúkọ wọn? Olórí àwọn bó sọ̀rọ̀, wọn ní ẹjọ́ ẹ gbà wá o. Ìgbà kábíyèsí ò ká, ìgbà kábíyèsí ò ká àwọn Fúlàní mọ́, kò ká Sẹ́ríkì mọ́ o. Wọ́n sọ débi wípé kábíyèsí pé Sẹ́ríkì àti àwọn èèyàn kan bá wọn parí ìjà, Sẹ́ríkì walk away níwájú kábíyèsí. Kábíyèsí, orí adé nìyí, ọba ní aláṣẹ nìyí.
A ní ká gba àṣẹ yín padà fún yín ní kábíyèsí. A ní ká fún yín láṣẹ tó wà lọ́wọ́ yín látilẹ̀ ní kábíyèsí. Gbogbo bí wọ́n ṣe ń ṣe sí kò dùn mọ́ àwa ọmọ yín nínú. Ìjà yín wà lára ìjà tá à ń jà, kábíyèsí. Kò wáyé ká ẹ wá máa tẹ ojú wa mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yín. Ìbá àjọmọdé yín, ìbá àjàgbàlagbà ní, Ọlọ́run bá ti fi yín sórí àpèrè, ó ti fi yín jẹ olórí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ó yẹ kẹ́ ẹ máa gbọ́rọ̀ sáwọn ọmọ Yorùbá lẹ́nu lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé kí ni nǹkan tó ti ń ṣẹlẹ̀, jẹ́ tiẹ̀ pa àwọn èèyàn mi kí n béèrè nǹkan tí wọ́n là kọjá. Etí ọba ńlẹ̀, etí ọba lóko, kábíyèsí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá rán àwọn èèyàn sáwọn àárín ìgboro, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú? Kì í ṣe gbàgbà àwọn èèyàn tí wọ́n sọ̀gbè yí yín ká, gbogbo wọn ló máa parọ́ fún yín. Tó bá tiẹ̀ fẹ́ lọ, ẹ wá fi alálẹ̀ fi búra fún wọn. Ẹ̀yin tẹ́ ẹ máa lọ sígboro, tẹ́ ẹ máa mú ìròyìn òfegè wá, kẹ́ ẹ fi wọ́n búra níwájú alálẹ̀. Tó bá lọ, tó bá dé, wọ́n mú ròyìn tó dáa wá fún yín, kábíyèsí. Òkè tá ò bá tẹ̀ mú ròyìn tó dáa wá fún yín, gbogbo ohun tó ṣẹlẹ̀ lórí social media yìí, ayélujára ti wà, kábíyèsí. Ó yẹ kẹ́yìn náà jókòó pé àwọn fídíò tí mò ń rí yìí, ṣóòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ ẹ tiẹ̀ gbéra lọ́jọ́ kan pé ẹ jẹ́ kí n tiẹ̀ risk ẹ̀, kí n lọ ságbègbè àwọn ibi tí kinní yìí ti ń ṣẹlẹ̀, kẹ́ ẹ tiẹ̀ fojú fimú fínlẹ̀, kábíyèsí. Ibi gbóná, ibi gẹrẹjẹ là ń bá gbà. Kò wá tọ́ kọ́mọ ilẹ̀ Yorùbá wá dìde kó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí adé. Wọ́n níbi tí èèyàn bá fi ṣe orí, èèyàn kì í fi tẹ̀lẹ̀. Kì í ṣe nǹkan tó tọ́ sí wa lẹ́nu láti máa bú ọba adé, bú orí adé. Orí adé, orí iyì, orí ọ̀wọ̀, orí ẹ̀yẹ ni. Ṣùgbọ́n tí ẹ bá ti ń ṣe nǹkan tó ń fà á tí wọ́n ní wọ́n bá lè bú àgbà, kò tọ́ sẹ́nu ọmọ kó sọ pé ìyá pàdé ẹ̀ dé, ṣùgbọ́n lè sọ pé ìyá mi, ẹ jókòó dáadáa. Kò tọ́ sí wa láti máa bú orí adé. Kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n máa gbọ́ lẹ́nu wa ní láti máa sọ̀rọ̀ sí orí adé, kábíyèsí. Ìdí rèé tẹ́ ẹ fi ní àwọn olùsọ̀gbè, ìdí rèé tẹ́ ẹ fi ní àwọn aráàlú, ìdí rèé social media ìránṣẹ́ ńlá ló yẹ kó jẹ́ fún yín. Lóòótọ́, tẹ́ ẹ bá tẹ̀ wọ́n pé kò ń ṣe gbogbo news tó ń jáde lórí social media òun ló correct, ṣùgbọ́n kò sí bó ṣe lè wù kórí náà, àwọn news kan sì máa wà ń bẹ̀ tó máa jẹ́ news tó jẹ́ authentic. Wọ́n ní ẹ wádìí ohun gbogbo dájúdájú kẹ́ẹ̀sì dé èyí tí í ṣe òtítọ́ mọ́. Kí ló wá dé tó fi wá jẹ́ àwọn Fúlàní yìí òun lẹ máa ń gbọ́rọ̀ sí lẹ́nu? Èyí tí wọ́n bá ti sọ gan-an òun ló right. Nǹkan táwọn ọmọ yín bá sọ, táwọn aráàlú bá sọ tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá kò correct, ọmọ ilẹ̀ Yorùbá ló parọ́. Kí ló wá dé, kábíyèsí? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jókòó, ẹ sùn oorun mẹ́ta tọmọlúwàbí ń sùn pé nígbà ayé Olúgbọ́n kò bàjẹ́, láyé Olúgbọ́n kò bàjẹ́, ní ayé Àrẹ̀sà kò bàjẹ́, ní ayé Ọwọ́ Ọ̀ràngún Àgà kò má bàjẹ́, ní ayé àwọn bàbá yín kò gbọ́dọ̀ torí yín bàjẹ́ o, torí tó bá torí yín bàjẹ́, ìwé ìtàn àròyìn tó máa kó àwọn ọmọ Yorùbá lẹ́rú lásìkò tí kábíyèsí, ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ á bí yín o. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá á bí yín. Ẹ má bínú kó tí a sọ lálẹ́ tòní lè bí yín nínú, ẹ má bínú, kábíyèsí, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ á máa dàbí ìsọkúsọ. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀ lọ́jọ́ sí o. Wọ́n ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ọmọ ọwọ́ kérégbé. Ọmọdé tí ò jobi lọ́jọ́ sí ni ó máa fà á tàgbàlagbà òjòyè lónìí. Ọbẹ̀ tí baálé ilé ò kí ń jẹ, ìyálé ilé ò kí ń ṣe o. Kábíyèsí, gbogbo ọba wa nílẹ̀ Yorùbá là ń bá wí báyìí. Kò tọ́ sí àwọn aráàlú kó máa bú ọba aládé, kó máa sọ̀rọ̀ sọ́ba aládé, kó máa yẹ̀yẹ́ ọba aládé, torí pé ilé ẹni la ti ń jèkúté onídodo. Ṣùgbọ́n kábíyèsí, à ń bá yín wí ń kọ̀kọ̀, à ń bá yín wí ń gbagba, síbẹ̀síbẹ̀ ẹ láàmọ̀rọ̀ sọ. Ẹ jókòó, ẹ ronú wo ṣé bọ́jà ayé ṣe rí lọ́jọ́ sí leléyìí. Tẹ́ ẹ bá tiẹ̀ dàgbà láàrin àwọn aráàlú tó jẹ́ inú ààfin lẹ ti dàgbà, tó jẹ́ ilé ọlá ni wọ́n bí yín sí. Ẹ má gbàgbé tí àwọn bàbá wa sọ pé ilé ọlá ni a bí mi sí ní ìlú Ọ̀yọ́, wàrà ọ̀rọ̀ ni mo mú dàgbà ní Ifẹ̀. Àròyé ìtàn ní lásán tó bá lẹ́yìn wá ọ̀la. Ẹ̀yin náà ẹ dìde. Tí wọ́n bá tiẹ̀ bí yín sílé ọlá, wọ́n bí yín sílé ọrọ̀, ẹ wá mú wàrà ọrọ̀ dàgbà. Ẹ tiẹ̀ dìde, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ lọ sáàrin ìlú, ẹ tiẹ̀ wò ó. Apart from security, kẹ́ ẹ tiẹ̀ wò ó, ẹ tiẹ̀ jókòó, kẹ́ ẹ tiẹ̀ jókòó lọ́jọ́ kan pé ẹ wá ọrọ̀ ajé mélòó nílùú wa ní, mélòó ni Britain ní, mélòó ni Turkey ní, mélòó làwọn ìlú òyìnbó tẹ̀yìn lọ tán ní. Kí.
Wá ní nǹkan táwọn ìlú tiwọn tí wọ́n ṣe fáwọn èèyàn tiwọn, táwọn àwọn ará ìlú tiwa, àwọn ìjọba tiwa tí wọ́n ṣe fáwọn èèyàn tiwa? Ìbíbà ló yẹ ká ẹ ti wò pé ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mẹ́ẹ̀lẹ̀ jẹ. Kábíyèsí, mo fìgbà forí adé torí ẹni tó bá rọ́bà fi lọ bá ń pa. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kábíyèsí, ẹ jẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo eléyìí ò tọ́. Bí eré bí eré, wọ́n wọlé sí gbogbo wa lára, à ń pariwo ẹlẹ́ẹ̀mọ̀. Bí eré bí àwàdà, wọ́n ń pa àwọn ènìyàn wa lọ́tún lọ́sì, ẹlẹ́ẹ̀rí wọn. Bí eré bí àwàdà, wọ́n ń bá àwọn ìyàwó wa sùn. Tí bàbá Olúfàláyè nìyẹn, tí bàbá Olúfàláyè tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbọ́ tàwọn aráàlú, ṣebí once secretary to the federal government ní to the president of the federation, òun ni bàbá Olúfàláyè. Ṣé òun bàbá yẹn náà ẹ̀ tún wá gbọ́ láàfin yín? Ẹ jókòó, ẹ ronú ọjọ́ bí tẹ́ ẹ ti ń bá a bọ̀ o. Ẹ ronú bí tẹ́ ẹ bá a dé lónìí, ẹ ronú tó ń ṣẹlẹ̀ o, ẹ ronú bí tá a máa bá a dé lọ́jọ́ iwájú. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ o. Ìyẹn 20 ọdún a máa jóni lọ́wọ́ o. Ẹ má gbàgbé, ẹni tó bá ṣu sọ́nà abẹ́ ṣiṣi nígbà àbọ̀ àṣesílẹ̀ báyìí làbọ̀ wá bá àríkà ńlá àríṣe ńlá àríkà àríkà ń bàbá àrègún. Kábíyèsí, ìbọn ńlá pátí, ìbọn ńlá pátí, kò sẹ́ni tó jẹ́ àgbà kó dojú ìbọn kan òun o. Ojú ni màlúù aráàlú ń rọ̀, ọ̀bẹ òsùnwọ̀n lọ́rùn o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí kò tẹ́ wa lọ́rùn o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá yìí kò tẹ́ wa lọ́rùn o. Ẹ jọ̀wọ́, àfi títóbi Ọlọ́run bá bẹ̀yìn, àfàwọn alálẹ̀ bẹ̀yìn. Tó bá kọjú sí yín, kẹ́ ẹ tá lọ́fà. Bó kẹ̀yìn sí yín, ẹjọ́ ní kùmọ̀. Tó bá wá kẹ̀yìn nìkan ṣoṣo, ẹ tẹ́rù ara yín pa ò, kábíyèsí. Ẹ tú èrò ara yín pa ò, kábíyèsí. Ẹ tú èrò ara yín pa o. Ó sì bá o, kò tí ì pẹ́ jù. Tó bá lọ bà, kò ní í da o. Ó sì bá o, kábíyèsí. Gbogbo ọba láyé ilẹ̀ Yorùbá, tó bá lọ bà, kò ní bàjẹ́, kò ní da o. Àtẹ̀gbọ́ pé àwọn olóṣèlú wa ti tọwọ́ ara wọn bọ́ ṣọlọ̀. Wọ́n ní constitution làwọn ń defend, táwọn ń protect. Wọn ò protect àwọn aráàlú mọ́. Constitution tí wọ́n ń protect yìí, kí wọ́n máa protect ẹ̀. Ṣùgbọ́n àyín kábíyèsí, gbà tí wọ́n fẹ́ fi yín joyè, ṣé wọ́n sọ fún yín pé Fúlàní kẹ́ ẹ wá jọba lé lórí ni kẹ́ ẹ máa protect, àbí àwọn ọmọ ilẹ̀ Yorùbá? Kátẹ̀gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ò wọ àpèrè mọ́, wọn ò wọ pẹ̀bí rádà, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa ò wọ pẹ̀bí. Síbẹ̀síbẹ̀, adé ìṣẹ̀ṣe tó wà lórí yín, ẹ̀yin kọ́ lẹ máa kọ́kọ́ dé o. Àwọn kan ti dé ṣáájú yín, àwọn kan sì tún máa dé tẹ́ ẹ bá kúrò ńbẹ̀, ìyẹn tẹ́ ẹ bá jẹ́ kó ṣeé ṣe o. Ṣùgbọ́n báwo lẹ ṣe máa jẹ́ kó ṣeé ṣe? Ẹ ṣe lóore, ẹ gbà àwọn ọmọ yín kúrò ní ìgbèkùn. Wọ́n ní ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré, ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré. Bẹ́ẹ̀ bá ṣe eré, àáròyìn. Bẹ́ẹ̀ sì ṣe eré, àáròyìn. Wọ́n ní I had ordered Seriki Fulani to leave Igangan even before Sunday Igboho came, Ibarapa monarch. The Ashigangan of Igangan land, Ibarapa, Oyo State, Ọba Adewuyi Olaoye, has said that he had already demanded that the Seriki Fulani should leave Igangan land because of many atrocities of the herdsmen even before popular Yoruba activist Sunday Adeyemo, otherwise known as Sunday Igboho, gave his controversial ultimatum to Fulani people in the area. The monarch stated that the Fulani herdsmen in Igangan had become notorious for many crimes such as rape, kidnapping, and robbery. And whenever their matter was reported to the Seriki Fulani, Alhaji Saliu Abu Abdulkadir, he did nothing. Oba Olaoye stated this in an interview with Sahara Reporters, adding that he did not marry any Fulani woman as being insinuated in some quarters. The monarch said, "I have on several occasions visited the commissioner of police to complain, but it yielded no result." Ẹ̀ǹtẹ́ sọ wípé ká fi àwọn constitution authority, ká fi wọ́n sílẹ̀.
Kọ́ máa kọ́ gbé ìgbésẹ̀ lórí security nìyẹn o. Ó ní, "I have on several occasions, not even once, not twice, not three times, on several occasions visited the commissioner of police to complain, but it yielded no result. When one of my chiefs had issued with Fulani, we went to the police, and as we speak, we have not heard anything about the outcome of the case. Our people cannot go to their farms again. When our wives are coming from farm, the Fulani herdsmen rape many of them." Ọba bíi tiyín nìyẹn ò, kábíyèsí. On cow market that was closed, we traditional rulers in Ibarapa land agreed with the government to close down the market because of the kidnapping, rape and killing of our people by Fulani people. That is where they use it as a hideout. Only now that our subjects are adamant that they don't want them again, the government needs to act now. The governments are not ready to act and they will not act. There must be a lasting solution to it. If they are ready to live peacefully with our people, maybe our people may have a rethink. No rethink anymore. They must leave our land. But for now, I don't have an option but to support my people. That is what we want. You need to support your people. Let all the monarchs learn from this as well. Learn and, sorry, support your people, not Fulani people, the killers, the herdsmen, the criminals, the rapists, the killers. Stop supporting them. Only I support wherever they want because we are all residents of Igangan. It is a lie that is far from the truth that I married a Fulani woman. My wife is from Ayete and her name is Afuzat. Her father is from Ayete and her mother is from Idere. I don't have any relationship with Fulani in my life. I never dated a Fulani woman before. I don't have even a chicken with them, let alone buy cows and put in their care. We had heard about some of the atrocities committed by Seriki Fulani even before the recent events, but since he was caught red-handed, we couldn't act. I told him to leave even before Igboho came to Igangan because I didn't want a crisis in Igangan, but he didn't. This is because of what people are saying about him. It is true my son was kidnapped. His name is Monsuru. We saw him 5 days after he was abducted. They trailed him to where he was praying in the mosque. They also pretended to be praying. We paid a ransom to rescue the boy. The monarch noted that the lasting solution was for Fulani leaders to talk to their people in the language they understood to live peacefully. We don't want that, either they live peacefully or not. We don't want Fulani anymore in our land. Some of them have changed from what they used to be. They have turned themselves to Boko Haram in Yoruba land, he added. So that is Ashigangan of Igangan tó ń sọ̀rọ̀. Now, ṣé Ṣèyí Mákindé ò gbọ́ eléyìí? Did he at any time visit this Baba, the Ashigangan of Igangan? I don't think he ever done that. Wọ́n kidnap ọmọ bàbá yìí, he never sent a delegate to him. Wọ́n pa Bọ́rọ̀dé ní Ìgàngán, he never sent a delegate to his family, neither to send a condolence message to his family. They raped our women, our children. He never bothered to go there to send any message or to send warning to them. Kábíyèsí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ bá dé ìpàdé àpérò, ẹ jókòó, ẹ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ló gbọ́dọ̀ jẹ́ number one priority tó máa mú ọyàn láyà yín, tó máa mú láyà yín. Kì í ṣọ̀rọ̀ Nàìjíríà, kì í ṣọ̀rọ̀ Fúlàní. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Charity begins at home. Ẹ̀dá tí ò bá tolé ẹ̀ kò lè tó tà. Wọ́n ní ebi ń pa mí, ọlọ́ṣẹ́ ń tọ́ṣẹ́, èmi ò tí ì wẹ́ ní wọ́n ní ń wẹ̀ta. Kò sí tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ lè succeed.
Láláì jẹ́ wípé ẹ tún ilé yín ṣe. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe láláì jẹ́ pé ẹ kọ́kọ́ tún ilé yín ṣe. Tẹ́ ẹ bá tún ilé yín ṣe, tíjọba bá lòdì sí yín, tó bá against yín, your people will rally round you. Even if the monarchs in the Yoruba land, the entire Yoruba land, from Ondo to Kogi to Delta to Edo to Oyo to Osun to Kwara to Lagos to Ogun, tí wọ́n bá dìde, tó bá lọ sí United Nations pé we are tired of this country, we don't want to be part of the country anymore, I am very, very sure, 150% sure pé they will listen to you. But because you refuse to do this, that is why tẹ́ ṣe rí táwọn máa wá sórí social media tó máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí yín. It's never our culture láti rí ọba fín. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá máa ń respect elder gan. Wọ́n ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ orí rẹ kó lè pẹ́ lórí ilẹ̀ tí Elédùwà fún ẹ. So that is what we've been doing in Yoruba land, and this is it. Now, can this happen in America? Can this happen in other parts of the world, in the Western world? Kí èèyàn kan máa lérí léka. You know, there was a time tí wọ́n sọ wípé wọ́n ti defeat Boko Haram. This is it. Where did they get this ammunition? This what's it called? This fire, whatever. Where did they get this? Okay, now, ṣé wọ́n fẹ́ sọ pé kíní yìí ń sìn ó wà nínú Nàìjíríà, wọn ò lè trace it out? Ibi tẹ́ máa ti mọ̀ wípé Nigeria is not a country, kábíyèsí, tó yẹ kẹ́ máa jà fún. Níbo náà ti rí àwọn ammunition yìí? Where did they get all this? Wọ́n ní you can't do better than your predecessors, Boko Haram leaders. Shekau mocks new service chiefs. Ẹ má gbàgbé Chad lásánlàsán bẹ̀ yẹn. Èló ni population àwọn sójà wọn? Just only 6,000 or whatever ní sójà wọn, and we have over 150 soldiers ní Nàìjíríà. Wọ́n lé Boko Haram kúrò nílùú wọn within 3 days. They wipe them off. Nigerian government wọ́n fi owó wọ́n fi ń jẹ àwọn Boko Haram lórí. Wọ́n fún wọn lówó, wọ́n fún wọn ní mọ́tò, wọ́n fún wọn ní nǹkan tí wọ́n fẹ́. Now, ṣé mọ́tò yìí wá kéré nǹkan tí wọ́n fi ń jà ogun yìí tí wọn ò lè rí kán bọ́ǹbù wọn? But they have the fighter jet. They took it to Orlu in Imo State to kill innocent people over there. Kábíyèsí, ṣé ẹ̀rí ń gbà náà kẹ́yìn náà sọ̀rọ̀? Ṣé ẹ̀rí wípé wọ́n lọ sí Imo State, wọ́n lọ shell àwọn èèyàn bẹ̀, kẹ́ sọ pé, "Ah, this innocent blood tẹ́tí shed yìí, ó ti tó, we can no longer take it"? Or ṣé wọ́n ti bribe yín ni yẹ pé tá ẹ bá sọ̀rọ̀, wọ́n á tú àṣírí yín? Kábíyèsí, tó bá jẹ́ lẹ́yìn ni, Yorùbá ready láti daṣọ àṣírí bò yín. Yorùbá ready láti daṣọ àṣírí bò yín. Ẹ jọ̀wọ́. Ṣé ẹ ti rí? This is what these Fulani people are saying, and no single person from the Fulani land or from the government láti sọ nǹkan kan. Ṣùgbọ́n tó bá jẹ́ àwa la sọ, mo mọ̀ pé àwọn kábíyèsí máa ti dìde lọ́jọ́ kejì. Ẹ dẹ̀ bá wá sọ fún Fẹ́mi Fálànà. Fẹ́mi Fálànà, if you are not with us, then you are against us. Baba, you are a lawyer, a well-known lawyer. If you cannot stand with your people, then you are against your people. Stop prognosing into Yoruba nation's affairs. Tẹ́ ẹ bá mọ̀rọ̀ sọ, sọ̀rọ̀ sínú ilé yín. If you cannot stand with your people, tó bá délé ìjọba bẹ̀rẹ̀ sí ní pààyàn, your family will not be exempted. Your children will not be exempted if they are in Nigeria. Your wife, even yourself, will not be exempted. You are going to be murdered in cold blood. So if you cannot use your knowledge, if you cannot use your vast education to fight for your people, please keep quiet and stop prognosing into the affairs of the Yoruba people. Oni Fulani herdsmen say God owns our ancestral land, intimidate us with AK-47 rifles. Fulani herdsmen say God owns our ancestral land.
Ee, Ọ̀yọ́ community chief ló tún pariwo yẹn o. Olórí burúkú Ṣèyí Mákindé ò sọ̀rọ̀ sí yẹn. And this article came out on the 28th of January 2021. The Odomofin of Ayete, a community in Ibarapa North Local Government Area of Oyo State, Saubana Oyewole, has alleged the continuous intimidation of his people by Fulani herdsmen wielding AK-47 rifles. The community leader said the manner in which the Fulani people were destroying farmland in the area indicated that a war was looming. He claimed that he had been the one appealing to his people to be calm and respect the rule of law for the peaceful coexistence of the two tribes. Ọba kọ́ba tó bá ń sọ bẹ́ẹ̀, a jẹ́ pé kì í ṣe ọba gidi nílẹ̀ Yorùbá. Odomofin, in an exclusive interview with Sahara Reporters on Wednesday, says alleged that one Wakili Fulani in Kajola Ayete had on several occasions frustrated peace pacts signed by the Fulani and the host community. His words, the Fulani set our cashew farm ablaze, and our young people went to confront them about this. Instead of answering the questions, the Fulani guys shot at our men, but the bullets didn't penetrate because those who went that day were fortified. The youths had to leave immediately because they had no gun for a fight. Why didn't they do the needful? Ó ní nǹkan tí wọ́n lè ṣe náà. Kábíyèsí kàn ṣe nǹkan tó yẹ kàn ṣe. One of the cashew farm has been there for the past 12 years. We make at least 1 million as proceeds from the farm every year. Now they have burned down everything. These people use AK-47 rifles to intimidate our people. They have been on our land for the past 18 years. Nobody gave them the portion of land they are occupying. When I saw Wakili on my land 18 years ago, I challenged him and he asked me if I knew that land belongs to God. Hello. Yes, ma'am.
PT Creator.
Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá ní mí tọkàntọkàn, ọmọ Odùduwà ni mí. Yorùbá, ẹ ronú jinlẹ̀ o, ẹ jẹ́ á jọ fìmọ̀ ṣọ̀kan. Dúró lórí Odùduwà nation o, òmìnira làwa ń fẹ́. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Gbé kémi gbé kájọ gbé la ó fi délẹ̀ ìlérí. Alẹ́ á nípa o, mi ò kí n kọrin lásán. Orin ọ̀tẹ̀ yìí nítumọ̀, òmìnira ló dálé lórí. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ní tèyí, mi ò gbọ́rọ̀ ẹ̀sìn wa rárá. Àìlásọ lọ́rùn pàkà sówó làpérò fáwọn kan. Wọ́n fẹ́ máa tẹ̀ wá mẹ́rẹ̀ o, Yorùbá, ẹ jẹ́ á gbọ́n. Odùduwà nation ló bá wa Yorùbá pátá. Yorùbá ti lé 70 million, wà lè dá dúró. Kíkálukú sọ̀rọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ká mẹ́rẹ̀ tá ó jẹ́. Àìṣerú ẹ̀ má.
Change your sick story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good.